Àti pé ojú tí mò ń wò yìí, ó dàbí kó àmì èjì fẹ́ jọra. Ta ni?
Sáà jọra ló ṣe pàtàkì lọ́wọ́ yìí, àbí n tó dé bá ọ tó o fẹ́ ṣe? Kí ló ń lé ọ nínú ayé? Ìṣòro wo ló ti dojúkọ? Ìdààmú wo ló ti là kọjá? Eléyìí tó mú ọ tó o fi rò wípé kó o pokùnso òun ló tọ́ sí ọ.
Bẹ́ẹ̀ ni, torí gbogbo wàhálà tó wà nínú ayé mi ó ti sú mi. Gbogbo tó ṣẹlẹ̀ sí mi ti sú mi, ikú dẹ̀ yájẹ̀ sí lọ. Question tẹ́mi béèrè lọ́wọ́ yín ni pé ta ni yín? Èmi àti yín jọra, ta ni yín?
Ó mà ṣe o. Wọ́n lẹ́ni tí ò dóko bàbá ẹlòmíì rí yóò mọ ní kò sóko tó tóko bàbá òun. Pokùnso, mo fẹ́ kó o yọ̀ǹda aṣọ tó wà lọ́rùn rẹ̀, bàtà tó wọ̀ sẹ́sẹ̀, mo fẹ́ kó o yọ̀ǹda ẹ̀ fún mi. Mo fẹ́ lọ fi túbá lọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ fi aṣọ rẹ àti bàtà rẹ, mo fẹ́ fi ṣètọrẹ àánú ni.
Bàtà mi, ẹ̀yin fẹ́ lọ fi tọrọ. Kí ló fà á tí màá fi bá aṣọ àti bàtà mi fún yín? Ẹ wo àdánwò tó bólúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Wò ó, ohun tó dé bá mi tí mo fi wà nírú ipò yìí, àtìyàwó àtọmọ, gbogbo ẹbí tó wà láyìíká, wọ́n ń lọ sírìn àjò, wọ́n fẹ́ lọ ṣe patí. Básídẹ̀ǹtì tá à ń sọ ìṣẹ̀ṣẹlẹ̀ nù, kò sí kankan tó yè nínú wọn. Allahu Akbar. Kò sí kankan tó yè nínú gbogbo àwọn ẹbí mi. Òun ló fà á tèmi fi wà rú ipò yìí. Bí mo sì ṣe wà nínú irú ipò tí mo wà yìí tó, n ò sọ̀rọ̀ òdì sọ́lọ́run dépò tí n ò rora mi pé mo fẹ́ para mi kúrò nínú ayé tí mo wà yìí. Bó bá wá jẹ́ pé ohun tó dé bá wọ, ìwọ fẹ́ para rẹ ni nítorí ìṣòro kékeré tó o ní. Fún mi láṣọ ọrùn rẹ, fún mi ní bàtà rẹ, mo fẹ́ fi ṣètọrẹ àánú.
Ìyàwó àtọmọ ti yín parun, ẹ̀yin tún ń wá aṣọ àti bàtà láti lọ fún àwọn aláìní. Ẹ ronú àti para yín.
Kò sọ́nà tí wọn ò fi ní tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, nítorí ọjọ́ kan òru kan ó ní gbogbo tí mo ní láyé mi fi parun. Ta ni mo wá fẹ́ gbọ́kànlé? Ọlọ́run ọba tó mọ ohun gbogbo yìí, tó sì lè ṣe ohun gbogbo náà ni mo lè gbọ́kànlé. Sọ dákun, fún mi láṣọ ọrùn rẹ àti bàtà rẹ nìkan. Jọ dákun, kí n tún fi wójú rere Ọlọ́run.
Èmi ò dẹ̀ tí ì fẹ́yàwó dépò tí màá bímọ. Àwọn obìnrin ló kàn ń dà mí láàmú ni mo fẹ́.
Súnmọ́ mi níbí, mọ́ bẹ̀rù. Arákùnrin, wípé o fojú kàn mí, ìṣòro rẹ ti bí yá. Àmọ́ ọmọdébìnrin kan wà tó jẹ́ pé nígbà tó wà ní kékeré, bí àṣemọ́ṣe, bí ìwà ọmọdé, òun ló fi bá ọmọbìnrin lájọṣepọ̀ ní tipátipá. Kò sí bó tilẹ̀ wù kó rìn káàkiri tó lórí ilẹ̀ èdè tá a wà yìí.
Kò sóbìnrin kankan lórílẹ̀‐èdè ayé yìí tẹ́ ẹ lè fẹ́ o. Ó nìkan ṣo ni Ọlọ́run ọba Allah, ó nìkan ṣo ló fọwọ́ sí wípé ẹ̀yin àti ẹ̀ ẹ lè jọ fẹ́ra kẹ́ ẹ sì ṣàbíamọ. Mo ti rántí ọmọbìnrin tẹ́ ẹ̀ sọ yìí, mo ti rántí ẹ̀, mo ti rántí ẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Aṣọ àti bàtà tí mo bí yín kọ́. Arákùnrin, arákùnrin, arákùnrin.
Àdúgbò Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ó pọ̀ jù o. Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ló pọ̀ jù ló fi dàbí kó ní kókó, ó ní kókó, kò ní kókó, yóò padà já sí nǹkan o. Bó ta kókó jù bẹ́ẹ̀ lọ ààyè Ṣèkínà.
Who is that?
One and lonely and only love.
My beautiful baby. How are you there? How you doing? Ọwọ́ mi kàn kàn kàn, but kí ni nǹkan tó ń háì sẹ́yìn? No, ọwọ́ mi kàn, but kí ni nǹkan ẹ̀?
No worry.
Kí ni nǹkan ẹ̀? Kí ni nǹkan ẹ̀?
I have a surprise for you. Yeah. See.
I love this. Mm. Thank you. You know I love you so much. Thank you. Thank you. Thank you. Ah, mo ní special place tí mo lè keep ẹ̀ sí tí màmá rí lójoojúmọ́. Okay, I'll do that later.
I love you more.
But I know, I know. But ó tún wá jọ bí ọ̀rọ̀ ẹnu láàárín ìwọ àti èmi. And I've been looking for a way to show you that I really love you. Seriously.
Okay.
Ìtorí ẹ̀ gan ni mo ṣe sọ pé kò wá ní èmi. Toró ní special thing kan tí mo fẹ́ sọ fún ẹ. Láàárín ìwọ àti èmi. So máa wọ̀ pé kí ni nǹkan tí mo lè ṣe láti make it formal, láti make it special, láti jẹ́ kó rí pé ìwọ gangan ó wà more special ju bí mo ṣe sọ̀rọ̀.
What is it? What is it? Torí mo mọ̀ ẹ́, ó máa ń láì kó máa kàrà mọ́.
Baby, will you marry me?
Thank you, darling. Congratulations. Thank you so much. Thank you so much.
Mo sọ pé kí ni mo lè fi surprise ẹ mọ́ àbí kí n kó àwọn ọ̀rẹ́ wa sílẹ̀.
We are so happy for you.
Mo ní gift tí màá ní láti fún yín nítorí pé ẹ ò jẹ́ kí bébí mi bọ̀.
Anyway, mo máa ní láti ṣakọ sí, let me ṣakọ.
Yes, you're free to ṣakọ. Yes. Okay, let's go out there. Let's go out there.
Yeah. Ta ló wà bẹ́ẹ̀ náà? Dúdú náà lọ́gbọ̀n náà. Mo rí pé èèyàn kan snake.
Uncle Àbáyọ̀mí.
Oh, gee. Okay. Darling, I.
Bóyá pè mí dàlí yẹn, ó dẹ̀ ṣe mí bíi pé kí n sọ pé kò ní dáa fún ẹ. Ó lè dàbí pé kí n sọ pé orí ẹ̀ ti dàrú àbí kí n súnmọ́ ẹ kí n gbá etí ẹ̀. Mo fẹ́ sọ fún pé mi ò gbọ́ gbogbo nǹkan tẹ̀ sọ nínú ilé mẹ́ẹ̀ sí.
Uncle Àbáyọ̀mí.
And thank God wípé mi ò kì í ṣe olórí burúkú. Thank God pé mi ò kì í ṣe magafọ́. Mi ò dẹ̀ ń ké akọ́ṣìbérò tẹ pé àwọn kan.
Hey, hey.
Tó o bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀, máa rí nǹkan bọ̀ ẹ́ lẹ́nu. Máa rí nǹkan bọ̀ ẹ́ lẹ́nu ni mo sọ òní lè mi tán. Àbúrí ò pé ni. Mò ń báyàwó tèmi sọ̀rọ̀, òun jẹnu sí i. Ṣé bó sì tẹ́jọ́ ṣe ni? Àbí mi gbọ́ gbogbo nǹkan tẹ̀ sọ? Àbí mi ò gbọ́? Èmi ni alárùdálẹ̀ ọkọ̀ tipa.
Aww.
Àbí?
Uncle Àbáyọ̀mí. Wàhálà ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ó. Bóyá sórí tí Cecilia sọ fún wa nínú ilé lẹ́ẹ̀kan, bóyá òun lẹ gbọ́. Sórí fíìmù ni, honestly, sórí fíìmù ni.
So sorry, fíìmù òṣìwò ló ń sọ fún mi? So sorry, fíìmù wo ni mo bá lẹ́nu yín? Ṣé bí nǹkan tí mo bá tẹ̀ ń sọ ni pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣèfò orúkọ àwọn ọkùnrin sórí fóònù yín, ẹni pé ìkan alárùdálẹ̀, ẹni kan olórí burúkú, ẹni kan máa ga fọ́, ẹ dẹ̀ pè mí lálárùdálẹ̀ ọkọ̀ típà, àbí nǹkan tí mo gbọ́ tó sọ kọ́ nìyẹn?
Me.
Àbáyọ̀mí kò ń ṣe bẹ́ẹ̀.
Fíìmù tí mò ń wo ni mò ń sọ fún wọn, àbí alágbèrè gan ni táìtù ẹ̀.
Èmi náà ti wo oníṣìnà rí o. Mo ti wo rí dáadáa, ó dẹ̀ jẹ́ part 1 and 2 ni wọ́n ṣẹ̀ fẹ́ ṣe three ẹ̀ gan ni. Mo ti wo rí o.
Anyway.
Kẹ́ ẹ̀ má kọ́ nìkan má kórí burúkú bá mi kó bá dẹ̀ tìbí sí free.
Anyway.
Tó bá yẹ pé nǹkan tí à ń sọ lọ́wọ́ ó ṣà láti trigger pé kò bínú sí wa. Anyway, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ bá mi sọ sorry fún un.
Sorry, ọkọ Àbáyọ̀mí.
Inú mi ò dẹ̀ ní dùn sẹ́ni tí mo love tó jẹ́ pé kò sí nǹkan kan, kò sẹ́ni méjì tí mo wojú ẹ̀ jù ń lọ. Gbogbo tí mo ní lóòótọ́, alárùdálẹ̀ ọkọ̀ típà ni mo jẹ́ fún lóòótọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe pè mí o, inú mi dùn pé sọ pé fíìmù ni o, but èmi gangan ti wá lórúkọ yẹn forúkọ mi sìn, alárùdálẹ̀ ọkọ̀ típà ni mi, ẹ máa pè mí bẹ́ẹ̀.
A tẹ̀lé pírọ̀ ẹ̀yin ní alárùdálẹ̀ ọkọ̀ tí ẹ̀yin náà ò bẹ̀ ṣe dúró. Ẹ dúró déédéé. Gbogbo bàtà bá rí yín báyìí, inú wa gan máa ń dùn, a máa ń bí
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Anyway.
Bápò tèmi ṣe ń gbẹ fóun o ni mo ṣe sọ bẹ́ẹ̀.
You only called me pé ibo ni mo wà. So o wá débi báyìí sìn yín, o wá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí ò yẹ kó máa ṣe.
Ah, tó bá pè mí wípé o wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, tí mo dẹ̀ kúrò níbi tí mo wà tí mo wá bá ẹ ń bí, kí ló bá dé ń bẹ̀? Ṣé mo wá surprise ẹ ni? Àbínú ẹ̀ ò dùn láti rí mi ni?
Anyway, thanks for coming. Thank you.
Ọkọ Àbáyọ̀mí, ṣe ti wá rí i pé olóòótọ́ nìyàwó yín? Ibi tó sọ fún yín gẹ́lẹ́ pé òun wà, ibẹ̀ náà lẹ ti bá. Kò ń ṣe àwọn kan tó jẹ́ pé tó bá sọ fún yín pé àwọn wà lóṣòdì, ẹ máa lọ bá wọn Ṣàngó.
Ìtorí ẹ̀ náà ló ṣe jẹ́ pé òun náà ni mo dúró tì. Kò sí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọ̀dọ̀ ẹ̀ ni mò ń wà. Èmi ò lè fẹ́ nìkan tó máa jẹ́ pé kíákíákíá á ti sáré yí ọ̀rọ̀. Mi ò fẹ́ ni tó jẹ́ pọ́tọ̀ ló ń ta máa gbọ́, ọ̀tọ̀ ló tó máa sáré sọ, àbẹ́ni tó máa ṣe kébékébé. Mi ò fẹ́yàn bẹ́ẹ̀. Ìyàwó mi náà ni mò ń fẹ́. Ọlọ́run ló dẹ̀ fáwọn méjèèjì. Baby, I'm sorry.
Ó dáa o, Uncle Àbáyọ̀mí, kí lẹ wá mú wá fún wa?
Mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀ o, mo ti mọ tiẹ̀ bẹ́ẹ̀ o. Ìtorí ẹ̀ ló ṣe jẹ gbogbo rẹ̀ tóbi dáadáa. Má worry, mo tún ti ní nínú mọ́tò tí màá gbé fún ẹ. But o trust me, o trust me.
Mo trust yín.
Ẹ̀já jọ̀dé tẹ̀ bá mi kí ọ̀rẹ́ mi kan ta ẹ̀. Ọlọ́run mi ni mo fẹ́ surprise, mo ní kẹ́ bá ọ̀rẹ́ mi kí dáadáa o. Bá mi kí o. Ibo lọ̀rẹ́ wà báyìí? Baby, mọ́tò tí mo rà fún ẹ nìyí.
My own car!
Ó nìyẹn. Ó ti rí. Mi ò, no, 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 no. Mi ò joke rárá. Ẹ wo bí ṣé o ti wá rí reason tí mo fi sọ pé ọ̀rọ̀ tẹ́ sọ lóòótọ́ rí bẹ́ẹ̀, alárùdálẹ̀ ni mí, ọkọ̀ tipa. Pẹ̀lẹ́ bíbí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi ò mọ mọ́tò wa.
Baby, o lè drive ẹ, o lè drive ẹ, o lè drive ẹ, o lè drive ẹ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ rọra fìyàwó mi lẹ̀ nà tó ti yé yín. Ẹ fẹ́. Àbáyọ̀mí lorúkọ mi mà.
Oh, nice.
Àwọn ọ̀rẹ́ mi ló máa ń pè mí ní Olúwa Ọ̀jẹ́.
Ọmọ ìlú wo làbáyọ̀mí?
Ọmọ Ògùn State ní mímà.
Ogun State. Jọ, ìgbà tó ń bọ̀, mọ́tò wo ló gbé wá?
Pẹ́sà ni mo gbé wá, ìkan lára àwọn mọ́tò mi.
Kí ni model Venza tó gbé wá yẹn náà?
2010 model.
2010 model. Ó wá lè rí àwọn mọ́tò gidi bíi Bugatti, latest Benz. Àti wípé bí mo ṣe ń wọ ẹ̀yìn gan-an, á tún lè tó wà náà pẹ̀lẹ́.
Mummy, mi ò mọ̀ bóyá èèyàn kan ti sọ̀rọ̀ mi láì dáa fún yín torí àwọn question yẹn ó ń bà mí lẹ́rù àti pé mi ò expect ẹ̀ ní wéè ní mà. Mo rò pé kájọ fìdùnnú àtayọ̀ bó ṣe ròyìn wọn ó ti yẹ.
Èmi rò pé gbogbo eléyìí tó ṣe ẹ̀kan dúdú tó ṣe yìí tó tiẹ̀ ṣe jọ̀gbọ̀n jọ̀gbọ̀n lórí seat ni èmi tẹ̀lé pé mọ́tò dúdú ló ṣe máa gbé wá ní bó ṣe gùn tó yẹn, ó yẹ kí mọ́tò ẹ̀ náà tún gùn jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ bí irú àwọn Rolls Royce orí ẹ̀ gbé wá.
Mi gbọ́.
Ẹ Bugatti orí ẹ̀ gbé wá. Òun á fi fẹ́ sàfẹ́ fi ọmọ tèmi.
Mummy mi láìkí pélé.
Wọ́n ti máa ń fọ́ etí ẹ̀ nígbà ọ̀nà. Ṣó fẹ́ kẹ́ nǹkan máa kọ́ mi lára jẹ nínú ilé mi ni? Jọ́ tó rán jẹ́ kí n sọ̀rọ̀. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni wípé ọmọ mi ò lè bolóṣì tán. Because mi ò jí ní àkùtù kí n gbàdúrà pé kó bá irú ìwọ yìí kó bá tán. Ṣé o rí àwọn ọmọ tí mo fẹ́ kọ́mọ mi máa bá tò kó máa bá bí àwọn ọmọ gọ́vnà, bí àwọn ọmọ ọlọ́lá ilẹ̀ yìí tó ní orúkọ?
Torí mo mọ̀ bí mo ṣe ń wọ ẹ̀pẹ̀ bàbá ò lè lórúkọ nínú àwọn tí mo fẹ́ kí ọmọ mi fẹ́.
Mọ́mì, mọ́mì mi láì
Tí bá tẹ̀ fún ọwọ́ gbá ojú ẹ̀ ò ní ràn mọ́. At least wọ́n ẹ kó mọ̀ pé àwọ̀ owó náà wà lọ́wọ́ lára tiwa náà. Tó yẹ pé tèmi náà bá ń bọ̀, wọ́n máa sàmì lọ́jì, wọ́n máa sàmì lọ́sì, àná gómìnà ló ń bọ̀ yẹn. Àná president ló ń bọ̀ yẹn o. Irú kan tí mo fẹ́ fún ọmọ kì í ṣe bí olòṣì bí títí ẹ, ó kan gbogbo òṣì mi ríbi tó ti gùn wá gan. Wọ ẹsẹ̀ bó ṣe gbọ̀ngbọ̀n jọgbọ́n. Jọ ṣé o ti fún ní wáìnì? Ṣé kìí ṣe wáìnì lóhùn ṣá?
Mommy, please. Ẹ jẹ́ kí peace reign nílé. Why now? Let me alone. I love you like this.
Ẹ o lè dìde. Dídé ló sọ fún ẹ.
Mommy, why did she buy now?
Ṣé ọ̀gbá ni?
But mommy, I love him like this.
Ṣé máa fà etí ẹ̀ ò ní gbọ́rọ̀ mọ́?
Yes, ẹ má bínú ma.
Mo ní kó dìde kó máa lọ.
Ẹ baby, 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 it's okay. Àwọn òbí wa ni àwọn òbí wọn fẹ́. Jọ̀tọ̀ náà, ta ló máa gbé sí ẹ náà mọ́ mi kó lẹ́yìn mọ́tò mi?
Ẹ má wulẹ̀ kàtọ́ fún mi, mo mọ̀ pé sí àná ni mò ń lò. Wọ́n mọ ọtí lẹ́nu sọ kọ́ ọmọ mi lọ ọmọ olówó tí màá tún fi owó ọláwẹ̀ máa fọ ọlá bora. But mo tún rí pé mo ṣe wà yìí, ó ní nǹkan tó lè ṣe jọ èlò lọ.
Ọlọ́run àkóso.
Kò sọ kankan lápò ẹ̀.
Where are you going to? Mommy,
Why? Bí òkú sí ọ̀mí.
No, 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 no.
Kọ́ lọ́kẹ̀.
Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ó pọ̀ jù o. Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ló pọ̀ jù ló fi dàbí pé ó ní kókó, ó ní kókó kò ní kókó, yóò padà já sí ìkan o. Bó ta kókó jù bẹ́ẹ̀ lọ ààyè. Ṣèkínà. Ṣèkínà. Ṣèkínà oko ààyè. Kọ́gùn kọ̀gùn kọ́gùn á padà kọ́gùn sí ìkan, sí ìkan. Kélédùmarè jẹ́ rọ́kọ rẹ fẹ́. Kélédùmarè jẹ́ ráyà rẹ. Aya alálùbáríkà tó máa bá mi kalẹ̀ òwe. Aya bí ìyá mi ò ní kò fi fún mi òwe. Aya bí òbí mi ni kò fi fún mi ò àlọ́ba. Tó máa mọ ohun tí mo fẹ́, tó máa mọ ohun tí mi ò fẹ́ o. Dáadáa fún mi o, á ṣe bẹ́ẹ̀ fún mi o, á pọn mi fún mi, á tún pọ́n mi lé lórí ibùsùn bó bá dalẹ̀. Aya alálùbáríkà ni mo fẹ́ o.
Orí pé nǹkan ọ̀nà gbádùn oúnjẹ wa ní ìdílé.
Ọkọ alálùbáríkà ni mo fẹ́ o.
Ẹ jẹ́ ara yín o.
Ẹni lórí kò ní fìlà, ẹni fìlà
Ah, má bínú jọ. Ah, arábìnrin tó wà mẹ́yẹn, èló ni bill ẹ̀?
Oh, ₦5,000 sir.
5,000.
pọ́nlé o, bọ́ba tí kò lò lórí o, bọ́ba tí kò lò lórí o, kì má di àǹfààní àdúgbò. Àǹfààní àdúgbò. Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà.
Hello, sir.
Yeah.
Owó tẹ́ fún mi ti lé ₦2,000, sir.
Oh, no, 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 it's okay. Just keep the change.
Ha, thank you very much, sir. Ẹ ṣé gan ni, sir.
You're welcome.
Pọ̀jù ló fi dàbí kó ní kókó, ó ní kókó kò ní kókó, yóò padà já sí ìkan òkèlè. Bó ta kókó jù bẹ́ẹ̀ lọ ààyè. Ṣèkínà.
Waiter.
I hope you enjoyed the meal, ma.
I really enjoyed it. Yeah, how much is my bill?
Arákùnrin kan ti sanwó yín, ma.
Who is he?
Àwọn wà ń bẹ̀rẹ̀. Ọlọ́pàá ti lọlé, but mo mọ̀ wọ́n dáadáa, kọ́sítọ́mà wa ni.
Thanks to him. Yeah, okay. Take care.
Yeah, mo lérò pé ẹ enjoy oúnjẹ wọn níbi ilẹ̀.
Sorry, ṣé kìí ṣe pé ẹ̀yin lẹ sọ bill?
Well,
Èmi ni Ọlọ́run ràn lọ́wọ́ láti ṣe.
Oh, thank you so much. I really appreciate it.
Welcome. Tí ẹ bá mind, ṣé a lè mọ́ra jù báyìí lọ?
There's no problem.
Yeah, so can I get your number? All right.
Yeah.
Oh, thank you so much.
Okay.
I'm going to be right away.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ
Ah. Àmín, àmín, àmín.
Ah, ẹ ṣé.
Ah, Mọ́sí. Ẹ káàsán wa.
My dear, báwo ni?
Bye ma.
Alice.
Ah, kí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n pẹ́ lè ràn wá lọ́wọ́? Kí ló ṣe fún dákú ṣòro wa náà?
Kí ló tẹ́ fi fún oníbàárà létí?
Let's go.
Ó yẹ kẹ́ ẹ fún wọn létí náà.
Mo fẹ́ fún ẹ ní contract láti company wa ni.
Ìgbà wo ni kí n submit proposal mi?
Mo jẹ́rìí ẹ̀. Actually, from the very first time I sighted my eyes on you, ni mo ti mọ̀ pé you be a multi-talented lady.
Oh, really?
Anyways, mo fẹ́ jẹ́ kó supply wa ní hamper tá a máa pè fún iléyá.
Ah, nǹkan tó kéré jù ni I can.
Okay, Bọ́nà Shekina, báwo lọ̀rọ̀ àjọsọ wa?
Bímbọ́lá, má mú ẹnu lọ́bẹ̀ at all. I've told you times without number. Okay? Please.
Okay.
I don't want any other relationship further than we being friends. Okay?
Ah, come on. Let us take this friendship to another level.
Tá bá tiẹ̀ wá fẹ́ mú lọ next level, it should be friend with benefit, nothing more.
Friends with benefits. But trust me, I'll be waiting patiently for your reply. And ensure it's a positive one.
Well, mo wo fíìmù.
Ah, I thought as much. Mo dẹ̀ sure bẹ́ẹ̀ pé kì í ṣe Yorùbá film ló máa wo. Tí either kò máa wo American film tàbí Korean film, èwo mẹ́.
Ìwọ dẹ̀ ló mọ̀.
Okay. Enjoy your night.
Okay now.
Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ó pọ̀ jù o. Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ló pọ̀ jù ló fi dàbí kó ní kókó, ó ní kókó kò ní kókó, yóò padà já sí ìkan o. Bó ta kókó jù bẹ́ẹ̀ lọ ààyè. Ṣèkínà. Ṣèkínà. Ṣèkínà oko ààyè. Kọ́gùn kọ̀gùn kọ́gùn á padà kọ́gùn síbi kan, síbi kan. Kẹlẹ́dùmarè jẹ́ rákọ̀rẹ́ fẹ́. Kẹlẹ́dùmarè jẹ́ ráyàrẹ́. Aya alálùbáríkà tó máa bá mi kalẹ̀ òwe. Aya bí ìyá mi ò ní kò fi fún mi òwe. Aya bí òbí mi ni kò fi fún mi ò àlọ́ba. Tó máa mọ ohun tí mo fẹ́, tó máa mọ ohun tí mi ò fẹ́ o. Dáadáa fún mi o, á ṣe bẹ́ẹ̀ fún mi o, á pọn mi fún mi, á tún pọ́n mi lé lórí ibùsùn bó bá dalẹ̀. Aya alálùbáríkà ni mo fẹ́ o. Ọ̀pọ̀ alálùbáríkà ni mo fẹ́ o. Ẹni lórí kò ní fìlà, ẹni fìlà kò lórí àti fìdé. Torí kò máa sápọ́nlé o fọba Ọba tí kò lólórí o, kí má di àǹfààní àdúgbò.
Sit down.
Wùmí, you are dropping your last
Go down now, my friend.
Cover her face. Ẹ bojú ẹ̀. Ẹ bojú. Ẹ bojú ẹ̀. Ó yá, yín fún. Yìnbọn fún, yìnbọn fún.
Lọ́wọ́ ẹ̀.
Bàbá, bàbá, ikú lè rẹ̀ ṣẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀ náà.
No.
Wẹ̀ síwájú.
Lọ́wọ́ síwájú.
Ẹ ṣíṣọ lójú eégún. Ṣíṣọ lójú eégún.
Wow!
Òyìnbó ní kí lásán.
Ooo, ike lásán ni tó ti di ẹ̀. Yeah, ó ṣẹ̀rù bà mí. Ooo! Congrats. It's time for celebration. Tó yé yín, ẹ ká celebrate. Ẹ ká celebrate. Ọ̀rẹ́ mi. Ah ah.
Whoa!
Ó ṣẹ̀rù bà mí. Ó ṣẹ̀rù bà mí.
Ó yá, pop it, pop it, pop it.
Pop this open! Go down the track time. Ẹ jẹ́ kó ọ̀tọ̀ ẹ̀ kó lórí iṣẹ́ kó lórí tébù fún wa. Tó yẹ ẹ. Pọ́ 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 pọ́.
Bring my bag now.
Yes, ma'am.
So return this one. Take it back. Noah! Noah!
Ma?
Na 30,000 I put inside this bag yesterday. Na 5,000 I see there now.
Madam, I no see your money o. As you just come in, I just carry your bag give you. I no see your money at all.
You no see my money. So how money come take loss? No be only me and you dey live for this house. Na 30,000 I put inside here. Na only 5,000 I dey see. They tell me say no be you. Who come carry the money? The money waka.
I no know. I swear, I no take
You no know. How money come take loss?
Madam, I no dey touch your bag.
Ẹ máa ká sókè.
Yeah. Báwo? Ẹ wà.
Ṣàlàáfíà.
Ẹ yà wọ. Mo dúpẹ́ fọlọ́ náà.
Kí ló ṣẹlẹ̀?
Alpha babe.
Ǹjẹ́ ó ti ṣe tán?
Mo ti ṣe tán, mo ti ready.
Kí ló ṣẹlẹ̀?
Mo máa ń gbáriwo kẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ mà ṣe. Àná tí mo dé, ₦30,000 ni mo kó sínú pọ́ọ̀sì because pọ́ọ̀sì náà mo gbé jáde. 5,000 mo bá ń bẹ̀rẹ̀ sí. Ó dẹ̀ sọ pé òun kọ́.
Ń gbọ́, how you take do am?
I no take madam money o. As madam come here, I come carry bag give her. I no take madam money, I swear.
Àbọ̀ tí náwó yẹn tó mọ̀.
Sọ́dẹ̀ ni mi.
Ṣé ìṣe pé ó tuntun ṣẹlẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ báyìí? Ah! Ọ̀rọ̀ sísanwó ẹnu igẹ́ta sí bí o.
Again.
Well, that's strange.
Ṣé ma?
Anyway, ẹ má jẹ́ ká over dramatize gbogbo kìíní. Ibi 30,000. Okay.
Ah, ó ṣe dé.
But it's not even about the money. Bí kí n fi 50,000 síbi kan kí n bá 2,000 bẹ́ẹ̀. Kí n fi 100,000 síbi kan kí n bá 7,000 bẹ́ẹ̀. All the time.
Má jẹ́ kí yẹn bá mú ìlẹ̀kẹ̀ dáadáa.
No, I don comot o.
Bẹ́ẹ̀ ni, Abímbọ́lá ni.
I hope your intentions with my daughter is pure.
Bẹ́ẹ̀ ni ma, Sherry, I have pure intentions towards her. Mo nífẹ̀ẹ́ gan ni. In fact, mo rí pé ọmọ tó kọ́ láti lè rè ni. Mo dẹ̀ ṣetán láti fẹ́. As a matter of fact, mo ti propose.
Ah.
Yes, to show that I've got good intentions.
Impressive. Shakina, kí ló rí sọ sí nǹkan tí Abímbọ́lá sọ?
Bimbola is a very nice guy and I love him. Apart from that, pé ó fẹ́ fẹ́ mi, ó tún assist me with my career.
Beautiful. Ah, Abímbọ́lá, ìgbà wo la máa bẹ̀rẹ̀ preparations for wedding?
Sherry ma, tó bá ti yà yín, ó ti yé mi náà. I'm quite prepared. So whatever time tó bá comfortable for yín, we'll do something. I am quite ready, ma.
I like that. I like that. Oh, mo drink ẹ. Right. Kí ló ṣe?
Kí ló ṣe?
Shekina. Abímbọ́lá, kí ló ṣe ọmọ mi?
Mi ò mọ nǹkan tó ṣe.
Oh, that's strange. Shekina? Sheki?
Ọmọ mi, ẹ ó kàn máa ń dá mi lọ́rùn ṣá, Ọlọ́run.
So baby, what's up with the money you said you're going to promise me? You promised me to give me.
Ṣé owó ló gbà ẹ́ lẹ́rù? Owó gbà yín á fún ẹ lówó ẹ kí ló ń ṣe?
Oh really?
Ẹ ṣe ni bẹ́ẹ̀ ni pé ká tún padà sínú ilé ni, honestly.
Lóòótọ́. Are you serious?
Honestly, ah, God, kí ló ń ṣe?
I'm good though.
Ah, ọmọ. In fact, I can't have enough of you.
Like seriously?
Bẹ́ẹ̀ ni pé ká tún padà.
Bímbọ́lá! Tell me this is a dream.
Eléyìí tó ń wo ìjọ dream lójú ẹ̀.
Sọ fún mi pé àlá ni.
Reality lélẹ́yìí o. Kí ló ṣe é? Kí ló ṣe é tó ń gbọ́ báyìí?
I'm the one, Bímbọ́lá.
Ìgbà tó wá jẹ́ wọn kọ́, ṣojú mi fọ́ mi rí ẹni.
Mo wà ti lóyún fún ẹ.
O lóyún, tajá àbí tẹran?
Mo mọ̀ pé mo ti take it.
Ẹ tó bá take in take out. Ṣé torí pé lóyún sìn kí n wá lọ gbà yáàlù kí n gba bàtà kí n bẹ̀rẹ̀ sí jó?
Listen, o ò lè lóyún fún mi. Wọ́n dẹ̀ lóyún fún ti di baby mama mi.
Okay, fine, Bímbọ́lá. Mo ti dáríjì ẹ́. Mo mọ̀ pé òun mọ̀mọ́ ni. I'm forgiving you. Jẹ́ màá lọlé.
Wọ́n wo jẹ́ kí n jẹ́ kó yẹ èmi fi ẹ́ play game. Ó ga jù.
Kí a tún rí gbọ́ báyìí
Bóyá tí wo ilé.
Ọmọ eré wa gan-an.
Kì í síbẹ̀.
Ó tí kì í.
Ọ̀rẹ́ gbàgbé. Ọmọ Naxi ni mi mo knack wọn. Eléyìí nọ́mbà 72 eléyìí.
Bọ́bọ́ ẹ bad gan, ọkàn máa ń ṣe bẹ́ẹ̀ ní pé ọ̀gán máa kàn ń ṣe bẹ́ẹ̀ ní pé orí ò sí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìwé kan ṣe ń bẹ́lẹ̀ gbẹ̀rú àwa báyìí because ọmọ 105 làwa wà báyìí. Oríṣiríṣi ìwé làwa ti kà kọjá. 105 ni mo wà mú ìbẹ̀ sọ̀rọ̀ yìí.
Ìwọ 105. Ọmọ irọ́ ni jọ̀wọ́, mi ò gbàgbọ́.
Ìwọ ní wọ 72, ìwọ ní wọ 105. Ẹ̀yin méjì ń bẹ́ẹ̀ ni. Ọmọ kan wà lọ́wọ́ yìí nínú ẹ̀yin méjì, kò sẹ́ni tó lè toast ọmọ yẹn. Ṣe fẹ́ gbọ́ mi? Ọmọ tí Buhari gan toast tí ó gbà, wọ́n fi kíní wọn mẹ́mọ́ ní Buhari president. Ìwọ ní wọ Messi, ìwọ ní wọ sí Ronaldo. Ẹ̀yin méjì ń bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn mo confirm ẹ o. So ọmọ tó ń sọ nìyẹn. Ẹ tí ẹ lè bá sọ̀rọ̀.
Owó gbàgbé gbàgbé.
Máyì kí èèyàn máa sọ létí mi pé ọmọ kan wà tó jẹ́ pé èèyàn ò lè tẹ́ṣẹ̀. Gbogbo obìnrin ilé ayé ló ní password ẹ̀. Code tí èèyàn máa fi wọlé lásán lèèyàn ní. Èmi dẹ̀ ni ó ń gbá lórí mi bí mo ṣe wà. Gbogbo code obìnrin ilé ayé ni mo mọ̀. Tí n bá wà lójú oorun, tí n bá ń sùn gan, code obìnrin púpọ̀ ló wà lórí mi. Tí wọ́n máa sọ pé obìnrin kan wà nílé ayé tó jẹ́ pé yóò lè tẹ́ṣẹ̀.
Ẹ jẹ́ kí n jẹ́ kí nǹkan wá kó wá yé yín. Ẹ ṣe rí àgbèrè wà ní DNA tèmi bẹ́ẹ̀ rí ni. Ṣe rí bàbá bàbá mi àgbèrè ló pa. Ṣe tí wàá rí bàbá mi fún ara ẹ̀ gan. Ẹ àgbèrè ló ń ṣe lọ sí mọ́tò pa sí títì.
Báwo ló rẹ jẹ́? O mọ ta máa ń pa àwọn obìnrin ni. Software la máa ń pè wọ́n. Hardware la wà.
Ìwé kàmá tẹ̀ wá parọ́ lóòótọ́, mo mọ eléyìí o, mo mọ eléyìí dáadáa pé òun náà kò ń ṣe ọmọ, àmọ́ eléyìí ọmọ tó ń sọ yẹn ó bá gan.
Gbàgbé pọ́nmọ kan bá àdìjà
Ó sọ fẹ́mi pé mi máa mọ́ yẹn. Ọmọ wo?
Èmi mọ ọmọ tó ń sọ
Ẹ fẹ́ mi ní dígí iṣẹ́.
Ọ̀gbẹ́ni mi máa fún
Ẹ ọmọ kan tó máa ṣẹlẹ̀ ó yá ẹ ká ẹ má bàrà yẹn fà, ẹ má bàrà yẹn
Ọ̀gbẹ́ni gbàgbé mo ní iṣẹ́ yẹn. Ẹ ó yà kí la fẹ́ fi bẹ́ẹ̀.
Ó sọ fún mi pé mi máa mọ́ ọmọ yẹn. Ọjọ́ wo ló
Ọmọ Ọmọ wo tí bàbá mi ṣe títí tó fi lé mi lọ́wọ́.
Ó yẹ ká, ó yẹ ká, ẹ má bàrà yẹn fà.
Má jẹ́ ká dọ̀nù.
Ẹ mọ̀ pé mi ó yá, ó yá, ó yá.
Aláì farabalẹ̀.
Ẹ ṣáà ta bẹ́tì yẹn náà tó wà lọ́kọ̀ tèmi nìyẹn.
Ẹ kọ́kọ́ mú wa náà.
Ọlọ́run ṣe mọ́tò mímì náà.
Ìbá yín dà. Ṣe fẹ́ gbọ́ mi? Wọ́n mọ̀ tí mo fún yẹn jọ. Ṣé bàtà lè ṣe ọmọ yẹn? Mọ́tò méjì ó di tèmi nìkan.
Ọ̀gá mi ó wà bẹ́ẹ̀.
Wàá ṣé wọ́n ní mọ́tò?
Àmọ́ ò ní mọ́tò sà.
Màá fún ẹ kúrò rà.
Ẹ̀gbọ́n orí mi náà ló fẹ́ sà.
Ah, Ọlọ́run ṣe o, mo ti ní mọ́tò méjì. Máa jẹ mọ́tò ẹ̀.
Ọmọ tẹ́mi máa mú tí màá tún fún lóyún.
Ah, ó kéré gan. Ọmọ tẹ́ bí báyé sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wà wájú mi bá fún tẹ̀sẹ̀. Ó máa bímọ fún mi, màá tún gbà mọ́ ẹ lọ́wọ́.
You say?
Ṣé máa ti
Gbàgbé.
Ẹ má bínú, ṣe ń bọ̀ ní ẹ̀mí kan jẹ́ mi o. Wọ́n mọ̀ tí mo fún yín o. Ẹ bá rọ mọ èmi mo ní mọ́tò, ẹ kàn pariwo ni.
Ọ̀rẹ́ wọn mọ̀.
Wọ́n gbé ìméjì ọmọ tẹ́mi sọ yìí o.
Ọ̀sẹ̀ kọ́.
Wo.
Bímbọ́lá.
O mọ̀ gbọ́dọ̀ tó bá fọwọ́ yẹn kàn mí. O máa kú síbí.
Bímbọ́lá.
Bẹ́ẹ̀.
Have your back. You pray for God. You can't get a pregnant for him, okay?
Aṣẹ́wó, get out of my house. Jáde, olè, aṣẹ́wó.
Hey, wetin happen sef? Wetin happen? Wetin you see wey you no never see in this life? Wetin you see? Eh, wetin you see?
Kò ní da fáwọn tó ní ẹ.
Kò ní da fáwọn tó ní ìwọ náà.
Olè, aṣẹ́wó, aṣẹ́wó.
Mama no do aṣẹ́wó, you no go born you.
Wo kò ní yẹ.
Thank you.
Now orí gbogbo lè.
Ayé wo máa bàjẹ́ ni o. Èmi ni wọ́n pè ní Chicago yìí, bá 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 bàbá ẹ̀ ló máa jẹ́ Chicago. Ṣọ́ba. No, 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 ojú mi dáadáa. Ṣọ́ba, ó jẹ́ mọ̀. Tó iṣẹ́ tó wúlò ṣe, ó ní mo lè wéṣì gbogbo tẹ́ẹ̀mí lórí ẹ̀. Mo tún fún ìjẹ́ ogun wá bá mi. Tó ẹ̀ṣẹ́ wo jẹ́? Èmi wọ wọ́n jà. Bí mo ṣe wọ wọ́n jà sí gbogbo àwọn fámìlì àwọn wọ́n jà ìpamọ́. Ẹ wo ẹgbọ́n mi. Olórí burúkú tó fi ṣe yàkọ́ ni.
Abẹ́ tó kúrò náà dáná lórí burúkú.
Ẹ gbà mí, ayé ò ní dá.
Ìwọ tí bá mú ọ̀tá láyé ò ní dá.
Kò ní dá fún ẹ.
Ó ní dá fún wọn náà jọ pé gbẹ́nu oṣù sáwọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n tó lọ́lẹ́ mi ò kí ń ṣe yẹ o.
Èmi lẹ gbá àbí?
Bẹ́ẹ̀ ni wọ́n gbá ẹni, kí ló ṣẹlẹ̀?
Èmi ni bóbú àbí?
Fojú kan mọ́ mi èmi, sọ́mà náà fojú kan mọ́ mi.
Èmi ni bóbú àbí?
Bẹ́ẹ̀ ni jọ ó rà pé ẹ̀ṣẹ̀ dẹ́kun.
Bẹ́ẹ̀ ṣe gbá mi, ogun ọ̀run á gbá yín.
Ẹgbẹ́ náà ṣe jọ lọ́jọ́ kan kúrò
Ẹ gbá mi lẹ́kọ̀ọ́, wọ́n á gbá yín Dubai. Ọlọ́run kò sí ìlú tẹ̀lé tẹ́kù lọ́tọ̀ nígbà yín. Lẹ́yìn àbọ̀ lórí burúkú lẹ́yìn. Tí o bá sún ẹ̀ máa bá tẹ́lẹ̀ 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 kò ní jẹ́ fún yín. Ayé yìí máa bàjẹ́ ni. Lẹ́bi yéé yéé ayé yìí ó ti dà. Tẹ́lẹ̀ ló máa pàyẹ́ ẹ̀. Tẹ́lẹ̀ ló máa pàyẹ́ ẹ̀.
Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ó pọ̀ jù. Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ló pọ̀ jù ló fi dàbí.
Lẹ́yìn tí mo kúrò lọ́dọ̀ Bímbọ́ tí ó fojú mi ráre tán, bí mo máa ṣe lásídẹ́ǹtì nìyẹn. Ibẹ̀ ni àwọn aláàánú kan ti rescue mi
Tí mo fi land sí hospital. Ibẹ̀ ni mo máa pàdé Victor tí ó pè rẹ̀ ní evangelist fún mi. Bí ìrìn àjò èmi àti Victor náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
So báwo lára ń báyìí? Ṣé ti lọ àwọn òkúta fún yín ṣá? Bọ́ kí lè wọ́n ń rò ń jọ yẹn tẹ́ fi jánà mọ́ mọ́tò mi lẹ́nu?
It's a long story.
Long story. Ẹ lè sọ fún mi ṣá.
Oh, ẹ ra o. Pẹ̀lẹ́. Báwo ni? Ẹ káàsán. Ṣé wàá òkè? Ojú yín tiẹ̀ ti wá ó yàtọ̀ sí tìta náà. Mo ṣe ń wojú yìí, òun wà ń bẹ̀rẹ̀ kí wọ́n jẹ́ kẹ́ ẹ sùn. Anyway, first and foremost, àbáyé get àwọn provisions kan wá. Ẹ jẹ́ kí n gbé fún àbúrò yín kan kí ẹ gbà.
Hey, point of correction, mi kì í ṣàbúrò wọn.
Ẹ má bínú o, ẹ pẹ̀lẹ́. Ẹ madam, báwo ni ṣé ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe lánàá tá a yẹ ọ̀rọ̀ Bíbélì wò yẹn?
Mo ti san bills tó kù yẹn, mo ti san balance everything.
Ó ti hospital.
Ẹ ṣé gan ti bills lẹ́nu ẹ̀ san, but next time, ẹ mọ̀ tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń jíbọ̀, ìwọ̀n owó tó bá wà lọ́wọ́ èèyàn kí èèyàn máa save for better things láti ṣe, because àwa gan ti agree tẹ́lẹ̀ wípé a máa san.
Excuse me, kí ni nǹkan tẹ́ mí nísìn?
Díkìn, kí ni mo sọ fún yín nígbà tá à ń bọ̀?
Uncle, wọ́n ti ṣe transfer owó yẹn sórí account mi tẹ́lẹ̀ pé tí a bá ti dé hospital nípa pé kí mi lọ ṣe transfer fún doctor. So ẹ̀yẹ́ kan pé account number yẹn, so èmi á lè ṣe sórí account yín.
Uncle, ẹ mọ̀ nǹkan, ẹ try, ẹ ṣe gan, Ọlọ́run á máa bù fápò yín. But àwa ti ní plan wa tẹ́lẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ bí Díkìn ṣe sọ. So Díkìn, nǹkan tẹ́kọ̀ọ́ máa bá mi ṣe ni pé ẹ ní láti send owó yẹn sí the account doctor wọn. Ẹ gba account tiwọn, wọ́n á lè dáwọ́ yẹn padà síbi tán fi yà.
Excuse me, pastor abilẹ̀ pẹ̀lú ayé, mo ní pé mo ti san bills.
Òun náà ni mò ń sọ pé ibi tẹ́ ti ya, ẹ lè dá padà síbẹ̀, kò ní di gbèsè sí yín lọ́rùn.
Mo ní ẹ need that, excuse me, ẹ need that refund owó fún mi, mo ti san bill ẹ, ṣé ẹ rí tẹ́rí mi nísìn, ẹ ti rò bí wá pé mi ò wà kábàbà àti sanwó.
Ní sùúrù, pásítọ̀ lẹni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, ṣe 001 account number yín.
Àìkanra náà lẹ fi ń sọ̀rọ̀ yẹn, I'm dey understand the condition yẹn.
Ẹ má worry, mo ti san bills, so mo ti san bill, ẹ need that refund owó fún mi. Báwo ni ẹ?
Uncle, ẹ dúró, ara nǹkan tí mò ń sọ rèé. Èèyàn tí health ẹ̀ rí báyìí, ẹ má disturb wọn much. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́wọ́ lé wọn lára ẹ̀, wọ́n máa fìlẹ̀. Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́. Ẹ bẹ́ẹ̀ ṣe ń gbọ́wọ́ lé wọn lára ẹ̀, wọ́n máa fìlẹ̀. Báwo lẹ wá ní báyìí? Ẹ máa ní láti relax. Though tí n bá ti bọ́ta sí, máa sọ fún dókítà pé kó má jẹ́ kí anybody máa disturb yín kí ẹ lè ráyè sùn dáadáa.
Ṣé nǹkan lẹ ní Nissan Sunny tí ò ní extra time?
Well with you.
Amen.
God bless you. Mo lérò pé ẹ enjoy house fellowship wa.
Ha, of course. Èmi ò mọ̀ pé máa ń wà interesting tó tó yìí o. Ṣé dẹ̀ rí nínú message yín, a lot of things ni mo rí dìmú nínú ẹ̀. God is truly using you.
That is how God works. Ṣe rí, téèyàn bá ti lè gbàwé àtàdúrà, anointing a máa ṣàn sílẹ̀ bí omi ọ̀gbàrá ni. Pàápàá jùlọ téèyàn bá tún sá fún ẹ̀ṣẹ̀, as in kéèyàn má fi ẹ̀ṣẹ̀ ṣeré, ṣẹ̀dẹ̀ worú àwa ìbọ́lọ̀ ń ṣe pè wá láti jìnnà sí ẹ̀ṣẹ̀. Anything tó jọ mọ́ ẹ̀ṣẹ̀ a kì í súnmọ́ rárá. Tí ẹ̀ṣẹ̀ bá wà ní ìjàyè, tí n bá gbóòrùn ẹ̀ ní ànàpájà, máa ferege ni. Ohun tó jẹ́ kánà yín tí yẹn máa flow nìyẹn.
Ṣé rí Pastor Victor tẹ̀ ń wò yìí, woman kan wà tó jẹ́ wípé wọ́n de oyún mọ́ ní ara fún 11 years, ìyá Mary la máa ń pè é. Nígbà tí Pastor Victor tí wọ́n sọ ọ̀rọ̀ àṣẹ sí inú ayé ẹ̀, àmọ́ bí tọ́mọ gbà jáde lára wọn, a kàn ń gbọ́ tọ́mọ ń sunkún ni. Iṣẹ́ tí wọ́n ṣe pọ̀ lóríṣiríṣi, àmọ́ àwọn èyí tí mo rántí ni mò ń sọ yìí. Ṣé rí Pastor Victor tẹ̀ ń wò yìí, èèyàn kan wà tí à ń pè ní Mr David. Ọdún keje rèé tó ti ń sunkún pé òun fẹ́ lọ sí Amẹ́ríkà. Nígbà tí ó déwájú ìránṣẹ́ Ọlọ́run yìí, wọ́n dẹ̀ sọ̀rọ̀ sínú ayé ẹ̀ bí bó ṣe ń lọ sẹ́ńbàṣì, òun lọ dunnú bọ̀ ni.
Wọn ò béèrè passport ẹ̀ rárá. In fact, ó kàn ń park mọ́tò ẹ̀ sí embassy ni. CCTV camera dẹ̀ ti rí. Nítorí anointing tèmi ti fún àmì wà lára ẹ̀, wọ́n pè ní straight. Madam, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń lò mí, 14 years visa náà fún.
Owó ìyẹn nìkan tún kọ́ o. Ṣẹ́rẹ́mi náà tẹ̀ ń wo yìí, látijọ́ tí mo ti dé ilé ayé, mi ò mẹ́ni tí mo ṣẹ̀ torí mi ò ní orí obìnrin látàárọ̀ dalẹ́, ojoojúmọ́ ni mo máa fi ń sunkún. Àmọ́ látijọ́ tí mo ti mọ Pastor Victor, wọ́n dẹ̀ sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi pé láti ní Kí àwọn obìnrin kan máa wùn mí, kan wá bá mi sọ̀rọ̀ fúnra wọn. Ibi tí mo jókòó sí tí mo ti ń ronú, obìnrin mẹ́rin ló wá bá mi fúnra mi ni mo tọ́ka sí pélé ló yẹ kádàrá. Àtijọ́ yẹn lèmi náà ti dẹni tó ní obìnrin nílé.
Ìyàwó wà lé wọn báyìí, ọmọdé ti wà ń bẹ̀. Ẹ mélòó la fẹ́ ròyìn nínú iṣẹ́ Olúwa? Ẹ Olúwa máa wà pẹ̀lú yín.
Àmín.
Sister, upstairs kan wà níwájú lẹ́yìn. Ṣé ẹ rí upstairs yẹn? Ó ní gate. Tá bá dẹ̀ wo àwọn window ẹ̀ báyìí, wọ́n ṣe àwọn glass síbẹ̀, ó ní flower, àwọn èèyàn máa ń wọlé, wọ́n máa ń jáde. Ẹ ṣọ́ra fúnlé yẹn.
Rọ́ṣà tí ń bọ̀ kẹ́ra nǹkan wá fún mi o.
Kí la tún rà bọ̀? Ẹ Ṣèkínà, mo tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀.
Ma?
Alákùnrin tí mò ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí lorúkọ ẹ̀?
Okay, Victor.
Victor! Ó dàbí ẹ̀jìjọ́ ń ṣe Bible studies.
Studies.
Ṣé kò sí nǹkan kan míì láàrin yín?
Kò sí nǹkan kan láàrin àtọ̀. Serious. Ó kàn máa kọ́ mi ní àwọn nǹkan tó wà nínú Bible, the do's and don'ts, nǹkan tó lóun fẹ́, nǹkan tó lóun ò fẹ́, bí òun ṣe lè hùwà láwùjọ and everything. So, and he's a very nice guy. Nothing is between us.
Okay. Just be patient.
Yes.
Take your time. Ọlọ́run á fi ọkọ tí ránṣẹ́ sí i. Ṣùgbọ́n don't fall into the wrong hands.
Yes, ma'am.
Ṣùgbọ́n mi.
Bẹ́ẹ̀ ni wá.
Alright. Mi ní pẹ́ o.
Okay. Thank you. Ẹ̀yin lè jẹ́ kí n rí sọ sí mi o. Ẹ ṣé, thank you so much.
Òun náà, kò ṣe ọmọ dáadáa ni ẹ́. Mò ń bọ̀ ṣùgbọ́n.
Okay. Ẹ má gbàgbé láti ra nǹkan wá fún mi o. Please o. Even if
Fẹ́ treat nǹkan tó ń pè ní ìfẹ́. Kí ni Bíbélì sọ nípa ìfẹ́? Bíbélì jẹ́ kó yé wa wípé ìfẹ́ jẹ́ nǹkan tí kò lópin. Ṣe rí ìfẹ́ tí mo fẹ́ bá wa sọ̀lé lórí, mẹ́ta ló pín sí. Ìfẹ́ Ọlọ́run, ìyẹn èyí tí Ọlọ́run ní sí wa. Ìfẹ́ àwa ara wa síra wa. Ẹ nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́ yín. Mo nífẹ̀ẹ́ Dikin Emmanuel, wọ́n nífẹ̀ẹ́ mi. Ìfẹ́ lẹ́ẹ̀kẹta ni ìfẹ́ nǹkan tó dáa, because àwọn kan wà tẹ́kùn wọn kì í nífẹ̀ẹ́ nǹkan rere. Tẹ́ bá wo ohun tí Bíbélì sọ ní ìwé John chapter 3 verse 16. For God so loved the world that he gave his only begotten son, that whosoever believeth in him
should not perish but have everlasting life.
But have everlasting life.
So Ọlọ́run fúnra rẹ̀ gangan ó practice nǹkan tó ń pè ní ìfẹ́. Now, láti wá summarize ìdánilẹ́kọ̀ọ́ kékeré yẹn, there is something we call serenity. Serenity simply means ability to accept the things you cannot change. Tẹ́ bá ti love èèyàn, ẹ máa love ẹ pẹ̀lú gbogbo wa ẹ ní, because we cannot change man. Tí bá jẹ́ èèyàn tó máa ń pariwo sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ force mi pé kí n má máa pariwo sọ̀rọ̀, mo máa padà di nǹkan tẹ́ like. Ìfẹ́ lẹ máa fi manage bí mo ṣe ń ṣe kí ni o, bí mo ṣe ń pariwo sọ̀rọ̀ yẹn. So that's what we call serenity. So nínú àwọn Bible study tí mo ti ń ṣe pẹ̀lú yín, èwo lẹ lè sọ fún mi gangan tẹ́ ẹ mọ̀ níbẹ̀ nínú ìwé yìí?
Psalm 23.
Oh, that's good. Oh, Psalm 23.
The Lord is my shepherd, I shall not want. He maketh me to lie down in green pasture. He leadeth me beside the still water. He restoreth my soul. He leadeth me in the path of.
That's powerful. That's fantastic. You have what we call retentive memory.
Wow.
So, storage ní ó wide gan. It is well with you. Àdúrà yẹn àgbà lórúkọ Jésù.
Ṣe rí gbogbo ẹni tí ó bá ti dúró tí Ọlọ́run ní jogún òfo. And mo dẹ̀ fẹ́ jẹ́ kí ẹ gbọ́ nǹkan tí Pastor Victor sọ. Ṣe understand? Ṣe rí gbogbo ohun tí èèyàn bá ń ṣe nílé ayé yìí, kéèyàn nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ̀yin náà wúrò nǹkan tó ṣẹlẹ̀ sí the last time. Tó bá pẹ́ bá súnmọ́ Ọlọ́run, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé ẹ̀yin fúnra yín gangan ẹ nígbàgbọ́. And one more thing, mo dẹ̀ tún fẹ́ jẹ́ kí nǹkan ẹ understand kankan wípé on the 15th next month, ṣe mọ̀ pé òun la máa ṣe ìsọjí wa ní Jàǹkàrà.
That reminds me.
Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ tètè dé.
Mi gbọ́dọ̀ máa wá.
Jésù á wà pẹ̀lú yín.
Àmín.
Thank you so much, Deacon Emmanuel. Ọ̀rọ̀ ni wọ́n ti bá yín sọ yẹn. But Deacon, ẹ jọ̀ọ́, ṣé lè fún mi ní few minutes? Mo fẹ́ discuss nǹkan kan pẹ̀lú Sister Shekinat.
Okay, kò sí wàhálà.
Ẹ gba kọ́kọ́rọ́ kẹ́ ẹ dóde mi nínú mọ́tò. So. Màá bá yín láìpẹ́ ṣẹ́gbọ́n.
Okay, ẹ ṣé gan.
Okay.
So, Sister Shekinat, mo ní àwọn ìṣípayá kan ní méjì ní ìṣípayá yẹn. Àkọ́kọ́ ń bẹ̀, mo kàn déédéé lálàá yẹn tí mo rí pé mò ń fa kànga. Ẹ máa wọn local well yẹn tó máa fi ń fa omi báyẹn.
Yeah.
Mo ṣáà fa kànga yẹn, mo ń fa kànga yẹn. A dẹ̀ ní ìdomi yẹn, but àmì tí ìgbomi yẹn dókè, ó ti wá rẹ̀ mí gan, like I'm seriously tired. Tó yẹ kí mo ti fẹ́ ju kíní ẹlẹ́kọ̀ọ́ mi yẹn máa já lọ sísàlẹ̀ padà. Lójijì báyìí, mo kàn rí nǹkan tó fọwọ́ tàpé lẹ́yìn mi. Nígbà tí mo fẹ́ wẹ̀yìn báyìí, ẹ̀yìn ni mo rí. Lẹ́wà ní pé à ẹ kí n farabalẹ̀, kí n jẹ́ kájọ ṣé o, pé kájọ fa omi yẹn, aṣáàjọ fa omi yẹn dókè títí a fi rómi yẹn lò.
Wow.
So bí yẹn ṣe lọ, ìyẹn ló wá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní pray pé kí ni ìtumọ̀ àláì bí mo tún ṣe lálàá mi nìyí.
Eléyìí tí mo wá láàyè ló wá tóbi jù. Mo kàn rí garden yẹn, it's just like Garden of Eden. Mo rí pé garden yẹn tóbi gan. Àwọn flower wà bẹ́ẹ̀, green grass everywhere is very very beautiful. Mo wá rí pé mi nǹkan mo dá wà ní ọgbà yẹn. Mo ti wá dúró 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 títí bẹ́ẹ̀ ni pé mo ń retí yàn. Meanwhile, ó ti wá sú mi. Mo kàn ṣe someone encourage mi pé kí n máa lọ. Mo kàn gbọ́ orin yẹn from nowhere ni. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Bí mo ṣe fẹ́ bojú ẹ̀yìn báyìí, ẹ̀yin ni mo rí. Ẹ wo àwọn fíìmù Yẹmí My Lover ayé àtijọ́ yẹn. Ṣe mọ̀, mo kàn rí pé ẹ̀kan sáré bọ̀ ní pẹ̀lú slow motion with white wedding gown. Ó wá sún mi pé báwo mo ṣe fẹ́ lọ discuss nǹkan yìí pọ̀ lẹ́yìn tí mo ṣẹ̀ṣẹ̀ meet. So ẹ̀mí mọ́ ṣáà ní pé kí n sọ́mọ courage pé kí wọ́n bá yín mọ́. Ọkọ̀ọ̀kọ̀ wò pé báwo mo ṣe fẹ́ ṣàlàyé fún ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ tí ò tí ì pẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ mọ́ra. Olúwa ṣáà ní pé kí wọ́n bá.
You are stupid.
Why? No. Sọ fún mi, kí ni reason tó máa fi fọ́ etí ẹ̀? Ṣé mo kí mò ń sọ fún ẹ? Mo ń sọ fún wọn, baby yìí, you're becoming too aggressive. Kò dé lè bí ẹ, kí ló ń ṣe ẹ́ now? Ah, irun ọkùnrin ló ask obìnrin out, so what's the big deal in that? Kí ni reason tó fi máa fọ́ etí ẹ̀? Mo rò bá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí èyí, sábàbí lásán ni, kò sí anybody tí ò lè ṣẹlẹ̀ sí.
Sábàbí indeed. Bọ́ládé sábàbí. Tósìn sábàbí. Bímbọ́ tó tún ṣẹ̀ṣẹ̀ ti ọ̀tán tó fẹ́ rán mi lọ sọ́run bọ̀ sábàbí ni, right? Ìkà ni ẹ́.
Ó dẹ̀ ní sùúrù, mélòó ló ti wá, mélòó ló ti kà, mélòó ló ti fẹ́? Lóbìnrin lọ́wọ́ àwọn girls ní tàwọn sọ fún ẹ. Àìmọye yìí jẹ́ pé ó ti date more than 20 guys. Kó lóun tó gbàdúrà ẹ̀ kó tó rí Mr. Right. Ó lè sọ pé torí pé ọkùnrin kìíní gbé ẹ, ó gbé ẹ jù sílẹ̀, ìkejì gbé ẹ gbé ẹ. So nítorí ó fẹ́ díjú sí gbogbo ọkùnrin, kò lè work now. Victor Tade sọ yìí, ó jẹ́ ó yàtọ̀ sí gbogbo àwọn ọkùnrin tó kù.
Kí ló fi yàtọ̀?
Because he's God fearing.
God fearing indeed. So o fẹ́ kí ayé máa kọkùnrin mọ́ mi lára. Irú rubbish wo ìkà ni ẹ́? Kí sẹ́ni mo fi ń ṣe nú, kí ni mo ṣe nú mọ́tò ẹ̀ gan?
Wá wá ṣé wọ́n ti wá kí a kò ilé tó yìí, kí la gbé, kí ló jù báyìí? Ṣé mo ti sọ̀rọ̀ tó ju ẹnu mi lọ ni? Ṣé mo fún un lágbàá?
Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ló pọ̀ jù.
In fact, mi mo bá àwọn pásítọ̀ náà gùn tó level yìí o. I really enjoyed it.
You can say that again. See, one thing I want you to understand is this. Everything that has to do with pastor is spiritual.
Wow.
So, gbogbo nǹkan tá a ṣe yẹn, anointing ni. And another good thing about nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá yẹ pé bóyá a rí àìsàn kan lágọ̀ọ́ ara àbí bóyá nǹkan kan wà nílé ọmọ, eléyìí tí Ọlọ́run tara tèmi dà síbẹ̀ yìí, ó máa flush everything. O ti gbọ́, ó ń pa iyán, ó ń pàdó, ó ń pa ẹ̀fọ́rí.
In fact, ó tẹ̀ clear everything because gbàtà ń ṣe kò dàbí pé mo wà ní Garden of Eden as you said it.
That's a deliverance. Deliverance on bed.
Wow.
Eh?
Let's do one more.
For you?
Yeah.
But let me contact from my God.
Okay.
Holy Spirit, iṣẹ́ yìí iṣẹ́ ẹ̀ ni. Ṣé o ní kí n tẹ̀síwájú?
Ẹ já tẹ̀síwájú, ẹ já tẹ̀síwájú.
Thank you, Holy Spirit.
Ẹ já tẹ̀síwájú.
Fi fún mi òwe. Aya bí òbí mi ni kò fi fún mi ò àlọ́ba. Tó máa mọ ohun tí mo fẹ́, tó máa mọ ohun tí mi ò fẹ́ o. Dáadáa fún mi o, á ṣe bẹ́ẹ̀ fún mi o.
Bíkí ni Manuel, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, Pastor Victor ni mo béèrè. Mo ti ń try nọ́mbà wọn láti ìjẹta sí ìwọ̀n ọ̀gbẹ́ kàn mi and it's so unusual of him. Ó máa ń pè mí time to time.
Pastor Victor, Pastor Victor, ṣebí ẹ ò kánjú?
Bẹ́ẹ̀ni.
Ẹ fún mi ní one minute.
Ṣé wà nulẹ̀ ni?
Ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ pé kẹ́ fún mi ní one minute, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ṣé ti gbọ́?
Okay.
Ṣé ìbínú pé mo dá yín dúró? Wọn ò sínú ilé. Bí mi náà ṣe ń wọlé, nǹkan tí mo rí ni ẹ go through ẹ. Go through ẹ, go through ẹ. N fẹ́ kó ráwọn kankan ni. A má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, ṣó ti yẹ kó gbọ́rọ̀ yà ẹ́ lẹ́nu. Sórí ẹni tí wọ́n ń pè ní Pastor Victor, kò kí ń ṣe pastor o. Victor lásán lásán ni. Victor tí wọ́n ń wò yẹn, ó lè mú gbó next year lẹ̀. Tá bá wà níbi tá a ti mu ògógóró wa, ìṣọwọ́ mu ògógóró tiẹ̀ worst ju tọ̀dọ̀ mi lọ. Èmi ò kí ń ṣe Deacon Emmanuel o. Mi ò mọ̀ ń pa ẹsẹ̀ Bíbélì rárá. Gàgà tí màá fi ka Bíbélì, ẹsẹ̀ Ifá ni màá kà. Òun ló sọ pé ọmọbìnrin kan wà tóun fẹ́ jèrè ọkàn ẹ̀. Ṣó ti yẹ? Ó dẹ̀ ní kí n jọ kí n ṣe bí ẹni pé pásítọ̀ ni mí.
Kì í ṣe bí ẹni pé dínkìn, èmi ò dín nǹkan kan, ṣe understand? Mi ò dínkìn nǹkan kan, mo máa ń díṣe oúnjẹ ni. Ṣùgbọ́n tí mò ń sọ fún ẹ.
Ẹ jọ̀ọ́, mi understand.
Ah! Oh, understand what? Sórí o lè má understand nǹkan kan. Kò ń ṣèwọ nìkan ló ṣe. Ó ṣe èmi gan bí olórí burúkú tó pè mí gan wá ju títí ẹ lọ. Ohun tó wá ṣe tó dùn mí jù láyé yìí ni pé ṣó mọ̀ pé mi àti Victor alára bákan náà? Can you believe pé nínú ilé tí mo gba Victor sí tó wá gbé lọ́dọ̀ mi tí ò ṣe pàjọ́ ń sanwó lé mi ìgbà wọn náírà lọ́wọ́ mi ìjèrè ẹ̀ rí. Victor ńgbà tó fẹ́ sá kó nu lé mi, ó kó bọ́ksà mi mẹ́rin. Lẹ́yìn bọ́ksà mi mẹ́rin tó kó, ó kó round neck mi mẹ́fà. Sórí jeans kan wá wà tí mo kọ bounces tó bá mi customize ẹ̀. Jeans yẹn Christmas on the 25 nìkan ni máa ń wọ̀. Màmí ò lè ní yá wọn àbí dáàdì mi kì í yá wọn, kì í yá wọn. Ó believe pé Victor tún mú o tún gbé sá lọ. Nike kan tún wá wà tó jẹ́ pé Nike yẹn bó ṣe wà yẹn, àárọ̀ ọjọ́ iléyá ni máa ń wọ̀ pẹ̀lú singlet lásán kan bá lè rí bàtà yẹn lẹ́sẹ̀ mi. Are you getting me? Victor tún kó lọ. Táyé bá ń jáyé, tọ́run bá ń jáyé, ńjọ́ tí n bá rí Victor tí n bá pa Victor sí nítorí ẹ̀ṣẹ̀ wọn sọ pé lórí burúkú èèyàn ni mí.
Ẹ jọ̀ọ́, ẹ má dọ̀pọ̀lọ mi o, please. Ẹ jọ̀ọ́, mi understand. Níbo ni bọ̀dà Pastor Victor wà sí?
But kí ni ìṣòro ọmọbìnrin yìí? Olóṣì ara tiẹ̀ náà níjọ́ yẹn náà lọ́hùn. Ó ṣẹnu sòǹdẹ̀ bí abíyamúsù. Mò ń fún ẹ lọ́wọ́, mò ń ṣọwọ́ báyìí pé olórí burúkú tó ń pè ní pásítọ̀ yóò ṣe pásítọ̀, ó ná kọ́kọ́rọ́ mọ́tò sí mi. Mọ́tò tá a gbé wá ń jẹ́ kò ń ṣe mọ́tò wa o. Kò ń ṣe mọ́tò wa, ọ̀dọ̀ mẹkáníìkì láti lọ yá o. A fún mẹkáníìkì yẹn ní 1,200, 1,000 la fún àti balance 200 dì sí. Ìyẹn yìí ń sìn mí 200. Tó bá tẹ̀lé mi wọlé máa bójú ẹ̀ jẹ́ o. Mo yá wèrè ju Victor lọ o. Wá jẹ́ kí n rí ẹ̀ ní tó bá bí ẹ rí. Tẹ̀lé mi wọlé, orí ẹ̀ ti yí.
Kí ni Emmanuel?
It's worth it. If you were in my shoes, you would know what I'm feeling.
Ìyá máa fẹ́ dé o, olórí omi àjífìlùkì, ó máa fẹ́ dé o. Yèyé ìyá máa fẹ́ dé o, olórí omi àjífìlùkì, ó máa fẹ́ dé o. Wẹ́rẹ́wẹ́rẹ́ lóde, olómi, wẹ́rẹ́wẹ́rẹ́ lóde olúwẹ̀rí. Wẹ́rẹ́wẹ́rẹ́ lóde, olómi, wẹ́rẹ́wẹ́rẹ́ lóde olúwẹ̀rí. Yèyé ìyá máa fẹ́ dé o, olórí omi àjífìlùkì, ó máa fẹ́ dé o. Yèyé ìyá máa fẹ́ dé o, olórí omi àjífìlùkì, ó máa fẹ́ dé o. Wẹ́rẹ́wẹ́rẹ́ lóde, olómi, wẹ́rẹ́wẹ́rẹ́ lóde olúwẹ̀rí. Wẹ́rẹ́wẹ́rẹ́ lóde, olómi, wẹ́rẹ́wẹ́rẹ́ lóde olúwẹ̀rí. Yèyé ìyá máa fẹ́ dé o, olórí omi àjífìlùkì.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ọlẹ́nu ò ní fẹ́ lẹ́yìn ṣe àṣemọ́ o. Tútù tútù là ń bálé olúwẹ̀rí o, ọ̀dẹ̀dẹ̀ yóò mà ní gbóná o. Àsùnkún la bá. Ó yá, kọ́kọ́ rìn.
Yèyé, bó bá fẹ́ gbèrè òkun, bó.
Tó bá ń bẹ́ gbèrè ọ̀sà yèyé, yèyé tó bá tọ̀nà tẹ́ẹ́rẹ́ olúfẹ̀ máa bọ̀ kó wá kó àwọn ọmọ rẹ tí wọ́n bá ṣàjọyọ̀ lónìí o. Iwájú òkun òkun ni wọ́n ṣe, ẹ̀yìn òkun òkun ni wọ́n ṣe o. Àárín òkun ò ṣe yí padà kún àbàtà kún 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 lókun lókun là á kí ọmọ ọlọ́jà 16 èètì kún. Yèyé o!
Ládé kojú ẹ̀bọ̀rà tí ń gbénú omi. Ẹ̀wùjí alágbòlódò ni mò ń ké sí lọ́wọ́. Apirọ̀rọ̀ bí ẹni sùn ọba mi ni o. Apirọ̀rọ̀ bí ẹni sùn ọba òde Ìjẹ̀ṣà tó kúra lu olóbì ká jẹ́fọ́ra ń díá lọ́mú. Ìdẹ lọ́wọ́ ẹ̀wùjí ìdẹ lẹ́sẹ̀ yé mi. Óréyé.
Ẹ kú ọdún o. Ojú ọjọ́ kì í ríbi. Táwọn òdì kì í rọrùn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bì lónìí, ibi kò ní dé bá yín o. Ọdọọdún là ń rórógbó. Ọdọọdún là ń ra òòṣà. Ọdọọdún là ń rọ́mọ obì látẹ. Ọdọọdún ni wọ́n máa rí yín o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ béèrè nǹkan níwájú yèyé, kẹ́ ẹ bọ́ bàtà yín síbẹ̀ yẹn, kẹ́ ẹ sì wá dúró níwájú yèyé, kẹ́ ẹ wá tọrọ. Ẹ̀yin dà. Kẹ́ ẹ máa wá lẹ́yọ kọ̀ọ̀kan ni o, kẹ́ ẹ má tira yín lọ́dọ̀ yèyé yín àyín o.
Àmọ́ bí ọmọ kan ló mú wá.
Ọmọ kan lè fẹ́ tọrọ, ó rí i pé mọ́là tó ń sẹ́wọ̀n ni.
Yèyé, wò mí wò, gbogbo ohun tó o bá fẹ́ fẹ́lẹ́dàá rẹ ní kó tọrọ níwájú yèyé o, yèyé ò gbọ́.
Ẹ wo, mo ti ń gbọ́n pa yín tipẹ́. Ọ̀rọ̀ ìyàwó mi ló gbé mi débi. Ìyẹn lọ ní pé tí n bá ti débi pé gbogbo òkè ìṣòro mi yóò di pẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ yèyé, ẹ jẹ́ kára ìyàwó mi kó yá. A ti gbé káàkiri káàkiri, a ti náwó, a ti nára. Ẹ wò ó ti sú mi. Ẹ jọ̀ọ́ ẹ bá mi jẹ́ kí ara ẹ̀ kó yá.
Gbogbo ohun tó wí, ara ìyàwó rẹ̀ ó yá, ara ó tù ọ́, ọ̀dọ̀ lówó ọ̀dọ̀ lọ́rọ̀, àṣẹ sì ti bùn.
Ṣé o ti wá tán ni?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wò, ń wà dúpẹ́ o. Ẹ yèyé, ń wà dúpẹ́ tára ìyàwó mi bá yá. Ẹ ṣeun gan-an.
Ta ló tún kù o? Èdí ń dì ọ́ ni. Ẹsẹ̀ ṣe é ṣe pé nǹkan ń yọjú wò ọ́. Kí ló dé tó kó bàtà rẹ dání? Gbogbo àwọn tí wọ́n wá ń tọrọ nǹkan lọ́dọ̀ yèyé, wọ́n ń bọ́ bàtà wọn lẹ̀ ń bẹ̀ ọ́n, ìwọ sì ń kó bàtà bọ̀ níwájú yèyé. Ṣe é ṣe pé nǹkan ń yọjú wò ọ́? Lọ́dọ̀ kó bàtà rẹ sí.
Ẹ má bínú.
Torí gí ẹmí.
Lédè Yorùbá, yèyé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi àti ìyàwó mi a ti ṣe ìgbéyàwó, ó ti tó ọdún 15 tí a ti ṣe ìgbéyàwó yìí. Lóòótọ́ Ọlọ́run bọ́ wa láṣìírí owó wa, kò sọ́mọ láàrin wa rárá. Ìyàwó mi ò lóyún látàárọ̀ kùtù títí dalẹ́ rí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, yèyé ọlọ́mọ yọyọ, ẹ bá wa náà ṣe káà náà ká tiẹ̀ bímọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó tẹ̀ jẹ́ ẹyọ kan.
Ẹyọ kan báwo? Ọmọ púpọ̀.
Olómi ṣàmọ́dún lónìí o, olómi ṣẹ̀yẹ. Olómi ṣàjọ̀dún lónìí o, olómi ṣẹ̀yẹ. Ire gbogbo, ire gbogbo, ire gbogbo nínú ìbú àwa o, olómi ṣẹ̀yẹ. Olómi ṣàmọ́dún lónìí o, olómi ṣẹ̀yẹ. Olómi ṣàmọ́dún lónìí o, olómi ṣẹ̀yẹ. Ire gbogbo, ire gbogbo, ire gbogbo nínú ìbú àwa o, olómi ṣẹ̀yẹ.
Mo ní àṣeyẹ fún gbogbo yín kalẹ̀.
Àṣẹ.
À á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àṣẹ.
A máa lékún owó.
Àṣẹ.
Igbá ilé yín á lékún.
Àṣẹ.
Omi ò ní gbóná mọ́ gbogbo yín o.
Àṣẹ.
Ṣẹ́rí lẹ́yìn. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin ọmọ omi ṣe mọ̀ wípé ní lájọ̀dún àwọn ọmọ omi. Ẹ ti dánú mi dùn lónìí. Ohun èmi náà kí n múnú yín dùn. Ẹ wá sọ fún mi, èwo nínú ẹ̀yin ọmọ mi, ẹyọ kan péré nínú yín tó bá wù láti lọ sí orílẹ̀-èdè ayé, ta ló fẹ́ lọ o?
Ìbá dẹ̀ dùn mọ́ mi ò tẹ́ bá lè fún mi láyè lẹ́ẹ̀kan sí láti lọ sórílẹ̀ ayé.
Omi tó ń bò ṣẹ̀ṣẹ̀ dé ni, àti pé pàápàá kó o tó padà, èmi ni mo mọ ohun tí mo ṣe, kò sáàyè fún ọ. Ta ló tún fẹ́ lọ o?
Yèyé, ẹ mọ̀ pé mi ò tí ì dórílẹ̀-èdè ayé yìí, tẹ́ bá lè fún mi ní yọ̀ǹda láti lọ lẹ́ẹ̀kan.
Ah, Omiyinka, lóòótọ́ o ì tí ì lọ rí, wàá lọ, àmọ́ kì í ṣe báyìí.
Yèyé, inú mi ò bá dùn lọ́pọ̀lọpọ̀ tí bá lè fún mi láàyè láti lọ ṣókí kí n lè padà. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe fún ẹgbẹ́ pátápátá bẹ́ẹ̀ pátápátá ni mo máa ṣe. Àdéhùn nìyẹn.
Ah, yeye, irọ́ o, ẹ jẹ́ kí Omítọ́lá lọ tẹ̀lé mọ́ pé ìgbéyàwó wa kù òṣùpá 14.
Omíkúnlé o, ìwọ ṣe sùúrù kò fọwọ́ wọnú. Sórí tí Omítọ́lá bá lọ sí orílẹ̀ ayé, ó dá mi lójú pé kò ní pẹ́. Àmọ́ Omítọ́lá, tó o bá ti dé ilé ayé, rí dájú wípé àdéhùn ò yẹ̀. Ìgbéyàwó ìwọ àti Omíkúnlé kò sí nǹkan kan tó gbọdọ̀ yẹ. Gbogbo ohun tó dẹ̀ tọ́ tó yẹ tó ló máa máa ṣe fáwọn ẹgbẹ́ pátá ló gbọdọ̀ mú ṣẹ.
Ee, omi, báwo lè máa ṣe báyìí? Ṣebí èmi náà mọ̀ pé ìgbéyàwó wa oṣù 14 péré ló kù. Mi ò ní pé láì ṣe pé mi ò ní padà. Kíkọ lọ sókè kí n lè dé mi.
Tó o bá ti gbà bẹ́ẹ̀, àṣẹ́gun.
Yèyé, ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nígbà tí Omítọ́lá wà láàrin wa, tó bá sọ̀rọ̀ báyìí, ìmọ̀ múṣẹ ni, kò ṣàdéhùn rí kó mọ̀ múṣẹ. Ẹ ṣé, inú mi dùn pé ẹ gbà láyè. Ẹ ṣé gan-an, ẹ ṣé.
Olómi ṣàjọ ọdún lónìí o, olómi ṣẹ̀yẹ. Ire gbogbo.
Gbogbo ẹ̀ ní yèyé ti gbọ́, ẹ dọ̀lọ́mọ láyé. Ọmọ ò ṣèkẹyìn yín, ọmọ ò tọ́jú yín, ọmọ ò bá yín kalẹ̀. Yèyé ti gbọ́ gbogbo ohun tẹ́ sọ, àṣẹ sì ti gùn. Yèyé o, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olólàáyùn, àwẹ̀dẹ̀ kó o tó wẹ̀ mọ́. Ọ̀ṣun wọn ò lówó mi nílé o. Ọ̀ṣun, bí n bá dúró kọ́wọ́ mi kó tó, tí n bá bẹ̀rẹ̀ kọ́wọ́ mi kó tó. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, má jẹ́ kí n nàgà kémi tó jẹun o. Ọ̀ṣun o, ẹ fàṣẹ sí ohun tí wọ́n ti béèrè.
Aṣẹ́gun.
Àṣẹ́gun. Àṣẹ́gun. Yóò pẹ́ ní yóò pẹ́ kú, yóò pẹ́ ní yóò pẹ́ kú.
Òrìṣà omi, òrìṣà omi, òrìṣà omi yóò pẹ́ ní yóò pẹ́ àkú o. Ọ̀ṣun lè tètè, Ọ̀ṣun lè tètè, Ọ̀ṣun lè tètè, Ọ̀ṣun lè tètè, Ọ̀ṣun lè tètè.
Ṣé ẹ rí pé bó ṣe ń dìjà náà rèé báyìí? Bó ṣe ń dìjà náà rèé. Tó bá yá, ẹni Yemọja ń bínú. Ìgbà tó Mítọ́lá lọ sóde ayé, ó ní ìyàdéhùn tó ṣe fẹ́ yin ọmọ omi. Èwo nù rẹ̀ gan-an lómítọ́lá mú ṣe?
Kò sí kankan.
Omítọ́lá ò mú kankan ṣe nù rẹ̀. Ẹ ó ti bí mí nù pé kí ni ìṣe? Mo ṣe tán báyìí láti ṣe hàn Omítọ́lá. Mo fẹ́ jẹ́ kó mọ̀ inú ń bí mi. Gbogbo yín báyìí, ẹ mọ̀ má bà wá fún mi.
Yèyé, ẹ jẹ́ ká fìdán hàn kó lè bá mọ̀ pé òun ṣe ohun tí ò dáa.
Yèyé o, ẹ jẹ́ ká fi lákàlàkà kó lè mọ̀ pé àwa omi ló ṣẹ̀.
Ẹ̀yin ará mi, kí ló dé gangan ná? Ẹni tí ẹ mọ̀ pé ńgbà tó wà láàrin wa, bó bá ṣe àdéhùn, yìí máa ń má déhùn ṣẹ ni.
Kí gẹ́gẹ́ tó bá dé ọ̀rọ̀ rẹ lẹ́nu, kí ṣe bẹ́ẹ̀ lórí àná yìí. Ìwọ yìí gangan gangan ló ń bómi tọ́lá bẹ̀bẹ̀ ló ní kí n jẹ́ kó lọ sórí sóde ayé. Jọ o, ńgbà tó ti lọ, àdéhùn tán ló mọ́ múṣẹ, mélòó nu rẹ̀ ló ti múṣẹ?
Ọkọ rẹ̀ ló wà níyà yìí, ṣé kò jẹ́ kó ti ṣèyàwó?
Ó yẹ yèyé.
Inú ń bí mi sí ọ.
Yèyé, gẹ́gẹ́ bí àbá tèmi, èmi ò bá ní ẹ jẹ́ ká máa gba owó ọwọ́ rẹ̀. Gbogbo iṣẹ́ tó bá ti ṣe, ká máa gba owó ọwọ́ rẹ̀ kó lè mọ̀ pé òun ti ṣẹ́ omi.
Bẹ́ẹ̀ ni yèyé, ẹ fi àṣẹ sí.
Tó bá wá rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn. Ẹ ní báyìí, mo fẹ́ yan ẹ̀yin tẹ́ máa lọ bá mi múṣẹ́ mi jẹ́ f'Omítọ́lá kó lè mọ̀ pé inú ń bí mi. Sórí wọ àtiwọ́, ìwọ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ìwọ gangan tó jókòó sí ààyè ẹ̀, àtiwọ́ tó dúró sẹ́yìn ẹ̀, ìwọ náà, ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà. Alábíṣẹ́ mi fún.
Yèyé, yèyé.
Mo ní ìfẹ́ pọ̀ kankan lẹ́nu rẹ, inú bí mi.
Omítọ́lá, kí ló dé tó sọ̀rọ̀ àná di bá mi mọ̀ wá lọ́kọ́jú mọ́tò mọ́? Ah ah.
Ẹ má bínú, mi ò ń ṣe Omítọ́lá, bóyá ẹlòmíì lẹ̀ ń wà bí.
Má pe àfilágídá ẹ̀rọ fún wa, Omítọ́lá. Ẹ̀jẹ̀ tó jẹ́ nínú ẹgbẹ́ ó di dandan kó mú jẹ.
Ẹ̀jẹ̀ nínú ẹgbẹ́? Èmi ò join ní ẹgbẹ́ kankan, mi ò jẹ́ ní ẹ̀jẹ̀ o.
A ní àròyé kankan láti ṣe fún ẹ. Ẹ̀jẹ̀ tó dá tó bá ti mú iṣẹ́, nǹkan tó ń wá níbi àkànṣù wá kàn níbi òwúrà.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, kí ló ṣẹlẹ̀ ẹ̀rẹ̀ fúnra yín sọ? Kí ló dé? Kí ni? Mo dẹ̀ sọ, mo ní mò ń ṣe Omítọ́lá, etí ń dùn yìí ni. Ọ ṣé torí pé tí lo sàkámà jẹ ẹ̀ ń disappear, ẹ̀ appear, ṣe ló pẹ́rù yín bá mi ni? Ẹ ní bẹ́ẹ̀ ṣe ní kẹ́ tó yẹja sórí. Gbogbo ilé film trick yìí ló yé mi o. Ẹ má gbé yẹn wá rárá, ìwọ ló kàn pẹ̀lú. Mo ní mi ò sí inú ẹgbẹ́, ẹgbẹ́ wèrè wo lẹ́ ń ṣe kiri? Tẹ bá kẹ́kẹ́ tó kúrò ń bẹ̀ yẹn tí máa bógò lórí yín.
Omítọ́lá, ó dáa, ó lè dí sí kó sọ pé òun mọ̀ wá mọ́, àbí?
Ṣó ò yà wèrè? No, ṣó ò sinwin? Mo ní mi ò mọ ẹrí etí ẹ̀ di. Tẹ bá kẹ́kẹ́ tó kúrò máa pariwo lè léyìn lọ, ṣé ló pé mò ń ṣeré ni? Ah, wèrè ṣe yín ni.
Ṣé o mọ̀ pé ó yẹ kí ìwà tó mí kílé kẹ́ ti ṣègbéyàwó yín?
Tẹ bá kẹ́kẹ́ tó gẹ̀ta ọ̀fẹ́ ṣe wá kẹ́ padà síbẹ̀, máa pariwo léyìn lórí.
Omítọ́lá.
Ẹ rò pé mò ń ṣeré. Ó ẹ gbà mí, ó lé, ó lé, ó. Orí yìí mo lọ gbà. Bíbí ni wọ́n lè fi ẹ̀rù.
Aṣojú àwọn àti ẹ̀. Ó ṣe bẹ̀rẹ̀ sí sanwó nìyí.
Ọ̀nà àbáyọ rẹ, àdúrà pẹ̀lú àwẹ̀ àti sàrà náà láfi jagun, láfi yọ kúrò nínú àwọn ẹgbẹ́ òun. Wọn ò fi ní dọ̀ọ́lá àmọ́ mọ́ owó ọmọ gbọ́wọ́ rẹ. Ó ti jẹ́nu Ọlọ́run sì fi àṣẹ sùn kó gẹ́. Ọ̀là subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina AlhamduliLlahi rabbil alamin.
Ṣé kìí ṣe mọ́mí Joshua tó ń ta drinks?
No. Shop mọ́mí Joshua wà níwájú shop mọ́mí tí.
Oh, Àbáyọ̀mí ẹ̀gbọ́n Jídé.
Bẹ́ẹ̀ni.
Wow, Jídé tó máa ń ṣe ìjọ̀gbọ̀n káàkiri ládùúgbò.
You're right.
In fact, tí bá pàdé ilé ọ̀nà mi tẹ̀dá yín mo, you've really changed. You've changed a lot. Yeah.
Ọ̀nkú wọn náà ti change náà ṣá. Ojú kékeré yẹn nìkan ni mo lè dá mọ́ tó ló ti kún sára.
Ọlọ́run ni o, báwo ni family àti Jídé náà? Ṣé kò ṣàṣejọ gbọ̀bọ̀?
Ah! Gbogbo wọn wà ń bẹ, ayọ̀ àtàlàáfíà ní gbogbo wa wà. Ìjọ̀gbọ̀n wo ló ṣe? Ó ti dàgbà kọjá ìjọ̀gbọ̀n ṣe gan ò ráyè gbogbo yẹn mọ́. Àtọ̀.
Ah, table YMT, kí ni kí n prepare fún yín?
Mi ò ráyè prepare fún mi kẹ. Ah, I don't need anything no for now.
No.
Mo wà níwájú mi tí mo ń wojú ẹ yìí, ó tẹ́ mi lọ́rùn.
At least you know we haven't seen for a very long time.
I know that, but I don't need anything for now. Okay? Bó ṣe jókòó ìṣe tí mi wojú ẹ, I'm cool with you. Okay, yes, jẹ́ ká máa gist lọ.
Yeah.
Mọ́mì ńkọ́, dádì ńkọ́?
Everybody well, but mo ti lose mom sí.
Really?
Then,
Ṣé wọn kí ni ọmọ?
Ah,
Ìgbà wo yẹn?
ó ti pé 5 years nísìnyí báyìí.
Oh my jeez, oh my jeez, 5 years. Ah, ṣé o bínú sí mi?
Ah, mi bínú o, mi bínú.
Sekina.
Yes, Uncle Àbáyọ̀mí.
Uncle tó ń pè mí yẹn náà, mo mọ̀ pé o fi ń block mi ni. Òun uncle sóun mi ni, which is not very good. Ó lọ́rọ̀ tí mo ti ń bá ẹ sọ látijọ́ yìí, ó dẹ̀ ní nǹkan tí mo sọ fún ẹ. And I've been saying this for long tí mò ń kọrin ẹ̀ sí ẹ létí, o kàn ṣáà ń try láti fẹ́ ṣe bẹ́ẹ̀ ní pé o mọ̀ tí mo nǹkan tí mò ń sọ àbí o fẹ́ listen sí. Mo appreciate ẹ gan ni. Mo like ẹ gan ni. Kò sí nǹkan tí mi ò fẹ́ ní ara ẹ. Ṣé bó ṣe wù mí, ṣé kò kàn tiẹ̀ sí nǹkan kan tí wọ́n nífẹ̀ẹ́ sí lára tèmi ní àbí báwo? Ẹ́?
Sherry, gbogbo nǹkan nípa yín ni mo like. I love everything your personality. I like you so much. But tẹ́ bá ti ń mú ẹnu lọ pé relationship tàbí ká fẹ́ra, I don't want it at all. Mi ò fẹ́. Ṣé gbọ́?
Bóyá o understand me tó. Nítorí ẹ̀ náà ni mo ṣe ń wò báyìí. Wọ́n ní wọ́n máa ń pòwe yẹn, mi ò máa fi bẹ́ẹ̀ like ẹ̀. Wọ́n ní iṣu tá a ti mọ látọjọ́ tó ti pé ó sàn ju áńgẹ́lì tá a ṣe fẹ́ rí lọ. Èmi àti ẹ̀ ti mọra látọjọ́ tó ti pẹ́. A ti sún mọ́ra wa. I understand ara wa. Kò sí nǹkan tó ò mọ̀ nípa mi. Kò sí nǹkan tí mi ò mọ̀ nípa ẹ̀. Jẹ́ kí n jẹ́ kí kinní kan náà yẹ. Yóò jẹ́ mọ̀ kó sí obìnrin kankan náà ní life mi báyìí. Mi ò wà láwọn obìnrin kankan ní life mi mọ́. Kò dẹ̀ sí nǹkan méjì nítorí pé ibi tí ìfẹ́ mi wà, òun ìfẹ́ mi wà. Ibo ni ìfẹ́ mi dẹ̀ wà? Ọ̀dọ̀ ẹni Ṣèkínà. Please, ó dáa tó bá gbẹ̀bẹ̀ mi jẹ́ kí n bẹ̀ jọ.
Ẹ má bẹ̀ mí jọ̀ọ́. Èmi gan ni màá bẹ̀ yín pé kẹ́ má bínú. Because I don't want to have anything with men again. I don't want to have anything to do with them. So ẹ jẹ́ ká maintain bá ṣe wà báyìí. Èyí tó dùn mí rí tó. Please, ẹ má bínú. I'm begging you.
Sọ tó sọ sí ni kò tẹ́ fẹ́ kí n sọ kankan nípa nǹkan tí mò ń sọ yìí rárá rárá.
Ẹ má mọ ẹni lóbi àtọ̀. Ẹ má fi ṣe bínú.
Ṣèkínà, kí lójú ẹ ti rí? Ọmọ ọdún mélòó ni ẹ tó ti ní pé o ti ń pass through life? Ṣé wọ́n mọ̀ nǹkan tójú tèmi ti rí ni? Ẹ́? Ṣé wọ́n mọ̀ nǹkan tójú mi ti rí? Nǹkan tójú àgbà ti rí kí ojú ẹ̀ tó jìn wọ́n.
Tí mi ò bá fẹ́ kó wá sílé mi ní invite ẹ, ọmọ, má jẹ́ kí n parọ́ tán ẹ. Àwọn parents ẹ, wọ́n ti rí ẹ, wọ́n ti wà kọsẹ̀jálẹ̀ ẹ̀ kan tó fún ẹ lórúkọ tó sọ ẹ yìí.
Oh my God, just stop it now. Ah.
Wọ́n wá pè ẹ́ ní Olúwabùnmi. In fact, hey,
Oh, no, listen, má sọ fún mi pé o like or you don't love it.
of course I love it. Olúwabùnmi tó fún ẹ yìí gan-an, ó tó láti dànù.
Stop now.
Tí mo bá nífẹ̀ẹ́ mi lè ní kó wá sílé mi now. Come on here.
Wow, I love.
Yeah. Ẹ kí ni? Ẹ fa rẹ̀ balẹ̀. Yeah. Ẹ ìwọ ṣáà fọkàn ẹ balẹ̀ o. Kí ni, ṣé o ò rí èèyàn rí? Wọ́n èèyàn ní kò ń ṣàjọ̀nù náà.
Obìnrin bíi ti tìẹ ni, kí ló ṣe? Kí ló ṣe tó lanu sílẹ̀ bí ajá mi ló pa?
Wo there, má stress ara ẹ. And you know what? Mo ní kó sùn ni. Tó bá dẹ̀ wá ló sùn, máa lé ẹ pátápátá.
Fine.
Sórí bọ́ọ̀sì tó ń wò yẹn, it's not made for you only. Eh? Àwọn ẹran tó ju ẹran lọ, ẹran tó yáyì.
Ọ̀rọ̀ ló gbọ́ yẹn.
Look at.
Wọ́n náà wọ ọmọ náà ní sùúrù ọmọ tó bá. Kí ló ń ṣe ọmọ yìí náà? Kí ló ṣe? Ẹ ẹ ẹ farabalẹ̀, wọ́n farabalẹ̀. Hello, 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 farabalẹ̀. Èmi mo wà in control. I'm in charge. Hey! Kí ló ṣe tó ṣe bí pé òregun? Òòrọ̀ ọmọ ni obìnrin bíi ti tiẹ̀ ni. Tó bá ń gbọ́ ẹrun àbùbù tán, òwò ló ń jẹ́ bẹ́ẹ̀ wo. Bùnmi lórúkọ ẹ̀. Kí ló ń ṣọmọ yìí gan-an? Máa kí ló ń ṣe náà? Àbí máa fún alákọ̀ọ́gbà nǹkan ṣẹ́ ni? Ẹ kí ló ń ṣọmọ yìí gan-an? Àbí nǹkan dààmú ẹ̀ nǹkan wèrè wèrè wèrè, kí ló ń ṣe náà? Kí ló ń ṣe náà? Are you alright? Ẹ nǹkan ṣe ni ó tún sọ fún mi pé ó yá jẹ bọ́tà kúrò lè àwọn ní kò bọ́tà. No, this is the last time. Bọ́tà kúrò lè mi àbí ọ̀lọ́bò ọ̀lọ́bò ibà wá jáde bí ilé ẹ̀. Get out of my house, jáde. Ìwà àtùpalẹ̀ yìí òwò sọ̀rọ̀ ẹ̀ di bàbá dúró ní bọ́tà kúrò lè àṣẹ ìjẹ bá mi gbé, bá mi gbé, ìwọ gbé, ìwọ gbé, ó yá gbé, gbé lẹ́sẹ̀, gbé lẹ́sẹ̀, gbé lẹ́sẹ̀, gbé lẹ́sẹ̀, gbé lẹ́sẹ̀, ó máa jáde. Ìwọ gan òun darí láàmú. Save yourself the stress. Wo ṣáà máa gbá kádà rẹ lọ kó gbogbo ẹrù ẹ kó máa lọ. Kí ló ń ṣe náà? Ẹ wo àti wo àtọ́mú ẹ, àwọn ọmọ ẹ méjèèjì, mo fẹ́ kẹ́ kúrò ní ayé mi. Get out of my house. Ó lọ yá mi tó ti rí kọ́lọ̀ tó ń lò. Àwọ̀ aláwọ̀ tó lọ yá tó sọ pé òkúpa àtùpalẹ̀.
Ṣé o mọ̀ pé bó ṣe wà ní born by mistake ni? Ó ṣe mistake yẹ Nàìjíríà kan.
Wo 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 ọmọ, wo ọmọ.
Àwọn òyà wọ̀, look at it, this is my true colour.
Bùnmi lórúkọ ẹ̀. Ó kún wájú, ó kún lẹ́yìn. Parent ẹ̀ tún sọ ní Olúwa Bùnmi. Can't you see? Now I can see better. You are not for me.
Sorry.
She is my wife. Nonsense.
Ọmọ wo, má bínú ọmọ o. I'm so sorry eh. Ọlọ́run bá mi wò yín. Ṣé o ti gbọ́?
Orí àtùpalẹ̀.
Pẹ̀lẹ́.
Kí wọ́n máa lọ jàre jọ. Wọ́n mọ ọmọ tó dùn. Jàre.
Really? So ọkọ tẹ kọ́kọ́ fẹ́ nìyẹn tó ń tọrọ bárà sí? Ìdí tẹ́ fi fọ́ létí nìyẹn.
Tó bá mọ nǹkan tí Bọ̀sùn ṣe fún wa nígbà yẹn, ìgbájú ni o, ìgbátí ni o, ó máa lù ọ́ fẹ́ lù wá pàlùlé tọmọtọmọ wọn méjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó tì wá jáde. Ṣèbí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ ló help mi? Ṣèbí ọkùnrin ni tó sọ ayé mi di eléyìí? Wo Bọ̀sùn nísìn, ṣé ò rí Bọ̀sùn ni? Ẹ́ orí wheelchair tó ń tọrọ bárà. Orí mi jà fún mi, orí mi jà fún mi. Kó ṣe gbogbo nǹkan tọkùnrin bá ṣe fún èèyàn ní ọmọ react sí. Ẹ Toríọlá. Ó ń bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ ni.
Mo bá sọ.
Tún bá sọ.
Tá bá ní ká dé ojú fún ẹni burúkú kó fi kọjá, tẹ́ni rere máa fi kọjá lè máa mọ̀. Ibi tá dé ló ń gbà mí, a máa kọ́kọ́ débi tá a lọ ká tó kan ibi tá a lọ gangan.
Toríọlá, ó ṣàmọ̀ gbogbo nǹkan tí
Ó yé mi. Sórí, ìdí èlé máa ń jẹ́ pé tá a bá fẹ́yàn mí ìgbà mi, ó lè má jó nǹkan kan lẹ́nu tó lọ́run rántí wa. Until you get to your final destination.
Ó máa wù mí kó gbọ́ nǹkan tí mọ́mí bẹ̀ sọ. Ṣó ti gbọ́? Fún bọ́ yìí tí ẹ fún láyè ìjọ tí ẹ gbà fún náà. A lè sọ, ó lè jẹ́ òun náà ní the main person. Eh? Please, tí ẹ múnú mọ́mí dùn.
Àbáyọ̀mí tí wàá jẹ́yàn tó mọ̀ láti kékeré. Eh? Doesn't get better than this. Ó mọ̀ wẹ̀, ó mọ̀ nǹkan tó fẹ́, ó mọ̀ nǹkan tí kò fẹ́. Ṣàánú mi. Eh?
Ok, mo ti gbọ́ mọ́.
Ẹ ṣé mọ́mí.
Jẹun jẹun.
Ah, ilé ló wà náà. Ah.
Ẹ ṣé mọ́mí, thank you very much, ma. Ẹ ṣé.
Uh-uh, please no.
So, ó tún ti mú mi wálé àbí? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ẹ kò sí problem. Ohun tí a bá ti fẹ́, òun náà làbàbà lè fẹ́.
Really? Yeah.
Ok, kí ni àwọn nǹkan míì tí ó kò tó lè pa fẹ́ sọ torí wedding yẹn ti wọnú already. 3 weeks ó ti dé tán o.
Wedding gown to order láti lọ máa tọ́.
How maybe mo sọ fún ẹ náà, mo ní mo fẹ́ fi surprise ẹ, but ìgbà tó ti wá ń tẹnu mọ́ ń sìn, no problem. Wàá ṣàfẹ́ wọ̀ wò bóyá ó fit àbí kò fit àbí?
Of course now.
Wọ́n lè mọ measurement ẹ o, everything. Mo ti rí already, mo ti rí kọ̀fẹ́ fi hàn ẹ́ ní. Mo ti rí fídíò ẹ̀, ó dẹ̀ make sense gan.
Thank you. Thank you.
Ok. Ọmọ ọmọ wa lọ́tún náà.
Okay, thank you.
Ìyẹn ńkọ́, ṣọ́kàn yín ti balẹ̀ báyìí?
Ọkọ mi ti balẹ̀.
Ṣé mo sọ fún ẹ pé mo lọ síbi kan kásáré sọ̀rọ̀ sọ̀yà ló ti ń pè mí.
Ah, èmi ẹ sọ fún bọ̀dà Sànyà pé àjọ máa wà ní o.
Ẹ́ kò sí wàhálà mọ́. Mo ti gbọ́dọ̀ mọ̀ pé mi ò lè dárì mọ́ sí èmi àti bébì mi ló gbọ́dọ̀ jẹ́.
Okay. Okay, love. Well, yẹn ti ẹ sáré lọ ṣe make up ní because face mi ti wà oily. Sorry, touch face me. Please, I'm going to very for the first time. Mi tẹ̀lé handkerchief wà lóòrùn bàbá mi fi sí. Okay. So now I lè lọ kó síbí báyìí. He has a diary. Wow. Let's check it.
Àti sanwó hall.
Bẹ́ẹ̀ ni mà.
I assume. Àwọn caterers wà ń kọ́.
Ẹ àti sanwó àwọn caterers ẹ̀.
Kí ló dé?
Owó yẹn ò tó.
Wọ́n wo lóòótọ́ bíi ti báwo? I gave you the money you asked for. So kí ló wá dé?
Òun náà mo try láti explain fún yín lórí phone.
Eh?
Òun náà mo try láti explain fún yín lórí phone kó tó di pé mo wá bá yín.
All right, all right. Ṣé ẹ̀ ṣe pé o fẹ́ cheat mi? Okay. I will add to that. Ah ah. Shekina.
Ẹ káàbọ̀.
How are you? Ọkọ ẹ̀dẹ̀ wá ń kọ́?
Oh, wow.
Very well. Báwo ni preparations ṣe ń lọ?
I think try best.
Yeah, okay.
Congratulations.
Ṣé kí n fi diary yẹn hàn mọ́mì ni? Kọ́ rí àṣírí tó wà nínú diary. Irọ́, jẹ́ má sọ fún wọn. Àbí kí n sọ fún wọn ni?
Well,
Mọ́mì, ẹ rí i pé ojú àti Ṣẹ̀kí ó kọ́rẹ́ lọ́wọ́ bákan.
Kí ló ṣe?
But she looks so worried.
Worried?
Bẹ́ẹ̀ni. Ṣèkínà ò wà worried of anything. Tó bá ní stressed, I can accept that because she is preparing a wedding. So gbogbo stress yẹn, but she's fine.
Oh. Oh.
Ṣé ò rójú ẹ̀ ni?
Okay.
It's okay.
Okay.
Àwa ti ṣetán bí. That's it.
Ẹ ṣé gan ni.
Aha. Ó ní nice day o, ó ṣé gan-an o.
Àtẹ̀yìn náà mà.
Ó ṣé o.
Yes, ma.
Kò dẹ̀ wà careful kó ṣe ajá yẹn o, eléyìí tó ń gbó káàkiri yìí. Pẹ̀lẹ́.
Hello, Àbáyọ̀mí. Please be fast. All right.
Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ló pọ̀ jù o. Ibi à ń lọ kò jìn o, ibi à ń yà sí ló pọ̀ jù ló fi dàbí pé ó ní kókó, ó ní kókó kò ní kókó, yóò padà já sí ìkan o. Bó ta kókó jù bẹ́ẹ̀ lọ ààyè. Ṣèkínà. Ṣèkínà, Ṣèkínà o ààyè. Kọ́gùn kọ̀gùn kọ́gùn á padà kọ́gùn síbi kan, síbi kan. Kélédùmarè jẹ́ nrọ́kọ rẹ fẹ́. Kélédùmarè jẹ́ nráyà rẹ. Aya alálùbáríkà tó máa bá mi kalẹ̀ òwe. Aya bí ìyá mi ò ní kò fi fún mi òwe. Aya bí òbí mi ni kò fi fún mi ò àlọ́ba. Tó máa mọ ohun tí mo fẹ́, tó máa mọ ohun tí mi ò fẹ́ o. Dáadáa fún mi o, á ṣe bẹ́ẹ̀ fún mi o, á pọn mi fún mi, á tún pọ́n mi lé lórí ibùsùn bó bá dalẹ̀. Aya alálùbáríkà ni mo fẹ́ o. Ọ̀pọ̀ alálùbáríkà ni mo fẹ́ o.
No problem, no problem.
Ẹni lórí kò ní fìlà, ẹni fìlà kò lórí àti fìdé. Torí kò máa sápọ́nlé o bọ́bá tí kò lólórí.
Kí ni ìtumọ̀ ilé? Kí ló ń wá káàkiri inú ilé mi náà? Kí ló ń wá káàkiri náà? Kí ló ń tú káàkiri fún? Ẹ kí ló ṣẹlẹ̀ náà? Ok, mo ti mọ nǹkan tó lè rí nínú ẹ̀, but mo ti plan pé tó bá di alẹ́ ọjọ́ wedding wa ni màá sọ everything fún ẹ.
Ìṣòro rẹ ti bí yà o. Àmọ́ ọmọdébìnrin kan wà tó jẹ́ pé nígbà tó wà ní kékeré, bí àṣemọ́ṣe, bí ìwà ọmọdé, òun ló fi bá ọmọbìnrin lájọṣepọ̀ ní tipátipá.
Ẹ̀dọ̀ ìwọ ọwọ́ ti ba ilé yìí, wàá máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ bí ẹni pé ọlọ́wọ́ wà lẹ́yìn ẹ̀, aṣọ tiẹ̀ jù báyìí lọ. Gbogbo nǹkan tó fi ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ tó fi ń pera ẹ fẹ́ jì yẹn, èyí ni màá bá ẹ dànù.
Aláyé ṣe kan tó máa ṣe tọ́lọ́pàá bá bọ̀ sọ àwọn bíbá yẹn kọ́.
Wàá farabalẹ̀ náà.
Ọ̀gbẹ́ni má fi lóhùn dá lóhùn jọ àwọn èèyàn tó ti máa gbà pa ń bọ̀ ní ọ̀gbẹ́ni ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ẹ má
Ẹ ló ṣé ká máa lọ́dọ̀ àbí ká bẹ́ẹ̀ káà náà bẹ́ẹ̀ ṣe ń bẹ̀.
wá aṣọ lórí burúkú nìyá ẹ̀. Ṣe máa kọ̀ dá ìlú
Máa gbà lóhùn sẹ́kà.
Ọmọkùnrin tó rí mi, mi ò rí ẹ o, bọ̀dẹ̀ lẹ́dàá mi rí ẹ. Nǹkan tí mo fi ṣe pride. Mo ní ẹni tó wà fi mi lálẹ́ méjì ló wà ní sẹ́jì mi. Ìyá ọmọkùnrin yẹn, wọ́n ní níyàwó láyé ẹ̀. Gbogbo obìnrin tó máa fẹ́ wọ́n máa kọ ẹ́ sílẹ̀ ni. Èmi náà, Ṣèkínà, mi ò ní ní kankan ṣe pẹ̀lú ọkùnrin láyé.
Kò sí bó tilẹ̀ wù kó rìn káàkiri tó lórí ilẹ̀ èdè tá a wà yìí. Kò sóbìnrin kankan lórílẹ̀ èdè ayé yìí tẹ́ ẹ lè fẹ́ o. Ó nìkan ṣo ni Ọlọ́run ọba Allah. Ó nìkan ṣo ló fọwọ́ sí wípé ẹ̀yin àti ẹ̀ ẹ lè jọ fẹ́ra kẹ́ ẹ sì ṣàbíamọ. Mo ti rántí ọmọbìnrin tẹ́ ẹ̀ sọ yìí. Mo ti rántí ẹ̀. Mo ti rántí ẹ̀. Ẹ ṣé gan. Ẹ ṣé. Ẹ ṣé. Aṣọ àti bàtà tí mo bí yín kọ́. Arákùnrin. Arákùnrin. Arákùnrin.
Ohun tẹ́ ẹ gbọ́ lójú àlá yẹn, òótọ́ ni o. Ẹ lọ wá ọmọbìnrin yẹn kàn.
Gbọ́ ìkìlọ̀, má kọtí ikún sí ohun tí ẹlẹ́dàá rẹ rọ̀ mọ́.
Gbọ́ràn, ó sàn ju ẹbọ rírú lọ, àlàáfíà fún ọ.
Iṣẹ́ tí olùgbàlà rán mi, àjẹyè ni mo jẹ́.
Iṣẹ́ t'Olùgbàlà rán mi, àjẹyè ni mo jẹ́.
Àlàáfíà. Iṣẹ́ t'Olùgbàlà rán mi.
Yes.
Sẹ́kìlà! Mo kàn tó rẹ̀ ṣe fún ẹ. Mo kàn tó rẹ̀ ṣe fún ẹ. Mo kàn tó rẹ̀ ṣe fún ẹ wọ́n. Mo kàn tó rẹ̀ ṣe fún ẹ wọ́n wọ́n. Ha! Ẹ̀gbà mi. Ẹ̀gbà mi. Tó tó tó. Mi ò wọ́n dá sí. Bàbá yà kọ́ àbúkọ̀ mi mọ́. Ọ̀dà bí báwo? Kí ló ń sọ yìí? Kí ló ń sọ yìí? Ọ̀gbọ́n tó ṣe ọ̀gbọ́n tó ṣe. Ṣé wọ́n ní wípé mo wọ ọdún dé orí kọ̀ọ̀kan nínú dáhùn tó wà orí kọ̀ọ̀kan.
Ó ti pa Ṣèkínà!
Ó
Ó ti pa! Ó ti pa!
Everybody!
Right time ẹ wọlé.
Ó pa àyè sí yóò yẹ kí àwọn. Shut up! Àbúrò ẹgbẹ́ mi. Ẹ lọ sà. Listen, sir, listen, sir. Bí mo ṣe wọlé, mo bá ọbẹ̀ lára ẹ̀. Lóòótọ́ lóòótọ́, ẹ wò dáráì tẹ wò, ṣe dáráì tẹ wò yìí. Nǹkan kan wà nínú ètò important. Listen, sir.
Keep quiet. Now move.
Listen sí mi náà. Ẹ pé kókó wà ní dáráì tó wà. Ṣé ọ̀pá ọmọ mi ní wọ́n ṣé ọ̀pá ìyàwó mi ni?
Listen up. Tó o bá move bọ́n ṣe sọ yẹn, màá fìbọn fọ́ orí ẹ.
Move, let's go. Move. Move. Olóòmì ni mo pa. Wọ́n sọ pé mi ni mo pa.
Ìkà Ìkà ìkà.
Okay. Kò sí wàhálà.
Ah, kí ni o máa ṣe é? Ṣe kí náà? Ṣe kí náà? Ṣe mo understand. Ah, èyí. Hello, mommy. Hello, mommy, mommy.
Hello, Toriola.
Ẹ wọ́n ti pa o.
Tani?
Wọ́n ti pa Ṣèkínà o. Wọ́n ti pa, wọ́n ti pa. Àbáyọ̀mí ni.
Eh?
Kí ló ṣẹlẹ̀ mà?
Oh my God!
Àbáyọ̀mí ni òun ni mo bá bẹ̀ yìí bọ́. Ẹ ọbẹ̀ lọ́lọ́, ogun gun gun gidi ni. Ogun gidi ni, mọ́mí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
A ti ń bọ̀ ńlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Driver! Gbé
Mi padà lọ sílé right now. Hello? Ṣèkíá, ṣèkíá.
Ẹgbọ́n wọn ní kẹ́ gbá wọn padà lọ sílé. Kí ló ṣẹlẹ̀ mà?
Àbáyọ̀mí ti pa mí o. Àbáyọ̀mí ti pa mí o. Driver! Ṣèkíá! Yé! Ṣèkínat! Ṣèkínà! Oh! Driver! Ọ̀pọ̀lọ́ ni! Mo ní kó speed up! Yé! Gbé mi padà lọ́lẹ̀! Ilé! Yé! Yé!
Madam, ẹ take it easy. A máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Attitude ẹ̀ gan bó ṣe ń ṣe ń bí, ó ti ṣó pé murderer ni. And justice will be served.
Okay.
Ẹ má worry.
Okay. Okay.
Elédùmarè jẹ́ ráyàrá aya alálùbáríkà tó máa bá mi kalẹ̀ òwe. Aya bí ìyá mi ò ní kò fi fún mi òwe. Aya bí òbí mi ní kò fi fún mi ò àlọ́ba. Tó máa mọ ohun tí mo fẹ́, tó máa mọ ohun tí mi ò fẹ́ o. Dáadáa fún mi o, á ṣe bẹ́ẹ̀ fún mi o, á pọn mi fún mi, á tún pọ́n mi lé lórí ibùsùn bó bá dalẹ̀. Aya alálùbáríkà ni mo fẹ́ o. Ọ̀pọ̀ alálù.